Jayé ajínigbé fẹ̀sọ̀ ṣe, ajínigbé fẹ̀sọ̀ ṣe, ìgbà kan ò ló lè ayé gbó. Ajínigbé fẹ̀sọ̀ ṣe, ilé ayé yìí yóò gbẹ̀gẹ́, bó jẹ́ ilẹ̀ lónìí, ẹlòmíràn bọ̀ wá lọ́la. Bó jẹ́ owó ló ń gùn ọ́, àwọn olówó àná dà ó. Bó jẹ́ polongo ọ́, àwọn onípò àná dà ó. Bójú agbára ló ń lò ó, jọ̀wọ́ kó rọra ṣe, kò sáṣegbé láyé. Àṣepamọ́ máa ló máa wà o. Ọlọ́wọ́ agbára ẹ rọra ṣe, alágbára yóò ẹ ṣe pẹ̀lẹ́. Ajínigbé sọ̀jáyé, ajínigbé sọ̀ ṣe, ajínigbé sọ̀ ṣe, ìgbà kan ò ló lè ayé gbó. Alágbára gàlè ilé ayé, ọlọ́wọ́ agbára tí kò lè rò, tẹ́ ń fipò balẹ̀ ayé jẹ́, agbára ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀, ẹ̀san wá tó ẹ ò lè mú jẹ́. Ará mi, ẹ gbà mí, ẹ wo bí tọ́wọ́ agbára bá mi dé, àṣìlò agbára. Ará mi ò, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ má já fọwọ́ agbára dá ẹnikẹ́ni lójú, kò sẹ́dá tó mọ̀ọ́lá. Ọlọ́wọ́ agbára ẹ rọra ṣe, alágbára yóò ẹ ṣe pẹ̀lẹ́. Ajínigbé sọ̀jáyé, ajínigbé sọ̀ ṣe, ajínigbé sọ̀ ṣe, ìgbà kan ò ló lè ayé gbó. Kò sẹ́dá tó mọ̀ọ́lá o. Agbófinró, ẹ máa lo ọwọ́ agbára. Ẹ jí ẹgbẹ́lé ayé ṣe rere o.
Yóò ṣe wá ṣọwọ́ gínígíní báyìí.
Àbí òṣè kò nà mí ni.
Èyí Ọlọ́run ló ti wá mọ nǹkan tó ṣẹlẹ̀ ń di ayò yìí látàárọ̀. Wá o sínwọ́ ni.
Mo sinmi. Tó tán.
Ah!
Èmi lè.
Ọ̀rẹ́, ó fi oògùn tayò yìí.
Ilé olówó wa.
Ọlọ́run bá ń gbọ́, oògùn ló fi ń ta. Kò tiẹ̀ sí wàhálà. Ìta gbogbo lọ́wọ́ gbọ́, ìta gbogbo lọ́wọ́ gbọ́, kókè kókè báyìí ló ń jìlá kọjá. Ẹ six méjì. Báwo ni mo gbá? Owó láti ẹ̀ wá mi ò lè. Wá, kò tiẹ̀ sí, kò sí. Mi ò lè mú sí lọ́tẹ̀. Double six. Ìwọ ò ní dúró. Tí ẹ kọ́kọ́ gbẹ́lẹ̀ kúrò náà.
Wo, double six ló dáa o. Mo ń bọ̀.
Ibẹ̀ ló dà.
Má tí kà o. Mo rántí pé mo gbé nǹkan kan náà. Double six ló dáa o.
Torí ó ti tó àsìkò tí màá náà ti gbà ẹ́ ló mọ̀ pé ó gbé nǹkan kaná. Gbórí lọ kó gbọ́ ọmọ bọ̀ wá bí.
Nínú ọkàn mi, pẹ̀rẹ́ ń tọ́jú ọ̀rọ̀ lọ́lùfẹ́ mi. Ẹni bí ọkàn mi ò adùn ayé mi. Ìwọ nìkan ni mo fi ayé mi fún. Olólùfẹ́ mi ò bàbá ẹ lọ. Bàbá ẹ lọ, ìwọ olólùfẹ́ mi. Èyí mẹ́nu gún.
Ọkọ mi ń pè. Hello, ìfẹ́ mi. Iyọ̀ ayé mi.
Ìdùnnú mi.
Ìrìn àjò ayé mi.
Ìtẹ̀síwájú mi.
Òṣùpá mi.
Ìràwọ̀ mi. Guess nǹkan tí mò ń ṣe lọ́wọ́.
Ṣé pẹ̀lú kéèyàn máa guess, guess, guess? Mi ò lè guess kí ló ṣẹlẹ̀.
I just want you to guess. Come on.
No, no, no.
Ó ṣàṣìrántí ìlú tí mo wà.
Of course.
Ó dẹ̀ mọ irú oúnjẹ tí wọ́n nífẹ̀ẹ́ jù níbẹ̀ tí wọ́n ò lè fi ṣeré.
Ah, mi ò mọ̀.
Ẹ̀bà Yíbò, of course. Kò kí ń ṣe ẹ̀bà títí wa o. Ẹ̀bà Yíbò.
Ah.
Ó wàá mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe báyìí. Mo fẹ́ fi oúnjẹ tí mò ń jẹ lọ́wọ́ yìí, mo fẹ́ fi ṣe àpẹẹrẹ ìfẹ́ wa. Ṣé o mọ bí àwọn ọmọ Ìgbò bí wọ́n ṣe lè fi ẹ̀bà Ìgbò ṣeré? Bẹ́ẹ̀ ni mi ò lè fi ìfẹ́ èmi àti ẹ ṣeré. I love you so much. Wow. Ó wàá béèrè wípé kí ni mo fi ń jẹ? Mo ń fi ẹja jẹ. Lóòótọ́, kò sí ìfẹ́ tí omi lè ní sí ẹja. Omi náà ló máa ṣekú pẹja. Ìfẹ́ mi àti ẹ wà ní rí bẹ́ẹ̀ o. Ìfẹ́ mi àti ẹ ò ní dàbí ìfẹ́ omi àtẹja.
Ah, Ọlọ́run ní jẹ́ káwa rírun yẹn láyé.
Kí wàá ní ìfẹ́ tèmi nìkan ṣoṣo ń ṣe lọ́wọ́?
Ah, mo wà níbẹ̀ tí mò ń bá ọ̀rẹ́ Olúwa ta lúdò. Ẹ̀bọ̀ tí o mọ nǹkan tíyàwó ẹ̀ ń jẹ níbẹ̀. Àsálà ni.
Àsálà. Lóòótọ́, àsálà dùn, àsálà dá, àsálà rẹwà léso. Àmọ́ tá a bá jẹ àsálà, tá a tún wá fomi tẹ̀ ẹ́, ìkorò ló máa ń gbẹ̀yìn.
Ọlọ́run ò ní jẹ́ káwa rí rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká rí rẹ̀.
Ìfẹ́ tí èmi àti Fẹ́mi kò wá ní dàbí ìfẹ́ àsálà.
Ọlọ́run ò ní jẹ́ ká mọ̀ korò láyé wa.
Ìyẹn túmọ̀ sí wípé ìfẹ́ èmi àti ẹ kò kí ń ṣe ìfẹ́ àsálà nìyẹn. Jẹ́ kí n wá round gbogbo ẹ̀ up. Lẹ́yìn ìgbà tí mo ń jẹ ẹ̀bà Ìgbò pẹ̀lú ẹja, mo wá fi ń jẹ ọbẹ̀ ewúro tí wọ́n wé pẹ̀lú ẹ̀gúsí tó wá dì lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé o dẹ̀ mọ̀ wípé Adùn ló máa ń gbẹ̀yìn.
adùn ló máa ń gbẹ̀yìn?
Ìyẹn túmọ̀ sí wípé adùn ló máa gbẹ̀yìn fèmí àti ẹ̀.
Ah, mo ti miss ẹ.
I've really missed you.
Ó dàbí ẹni pé kí mi àti ẹ jọ ríra.
Ó dàbí pé kémi náà ti rí ẹ ní. But I promise you, máa rí ẹ soonest.
Àbí ṣé wàá wá surprise mi?
Surprise? Téèyàn bá ti sọ nǹkan téèyàn fẹ́ ṣe fún yàn, kò kí ń ṣe surprise mọ́. Mo sọ wípé màá rí ẹ soonest. Bóyá ọ̀la ni o, bóyá ọ̀túnla ni o, bóyá next month ni o, bóyá next 2 months ni o, jẹ́ kó remain surprise.
Okay, all right then. So, take care of yourself. All right, I love you.
I love you more than you ever thought, my baby.
Ó ga. Káyọ̀ wá jẹjẹ wá ń sọ̀rọ̀ lórí fóònù.
Ah, ẹ máa gbọ́ JAMB question. Ṣé látọjọ́ tó ti mọ̀ mí, ṣé o rí kí n bá èèyàn méjì sọ̀rọ̀ báyìí bí ò ṣe Túnjí lọ? Túnjí ló bá mi sọ̀rọ̀.
Ok, ni wàá jẹjẹ wá sọ̀rọ̀ àsálà, ewúro.
Dúró, ṣé o mọ̀ pé tí wọ́n bá jẹ àsálà tán tó bá mu omi sí i, ìgbẹ̀yìn ẹ̀ máa korò?
Wá arábìnrin ní sùúrù, ẹ dé o Yorùbá, ẹ dé pẹ̀lú àwọn ọ̀rọ̀ ńlá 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 yín o. Nǹkan tí Túnjí náà sọ lẹ́ẹ̀kan yẹn, nínú bá ń jàsálà tó bá mú mi sí, ó máa ń korò. Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Jọ torí Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí mi mọ kùn láyé mi. Sórí ọ̀rọ̀ ewúro tó sọ yẹn, ìyẹn gangan lèmi máa dì í. Lágbára Ọlọ́run, ìfẹ́ èmi àti Túnjí kò ní kúrò láéláé.
Àmín o. Ṣé àwọn afẹ́ wa lọ?
Ẹ ká gbóhùn àdúrà lórí ìdílé yìí, pàápàá lórí Túnjí, wípé ó kàwé, ó tún gboyè, lẹ́yìn náà iṣẹ́ gidi, iṣẹ́ tó tún yanjú, ó tún bá ó tún gbélé lọ wákàtí ọ̀wọ̀ yìí. Ó yẹ ká gbàdúrà.
Ní orúkọ Jésù, lórúkọ ńlá Jésù, ọba àti Ọlọ́run, adúpẹ́ wà ní gbogbo adúpẹ́ lórí tó ṣe fún mọ̀lẹ́bí. Olúwa o ṣeun, adúpẹ́ lórí tó ṣe fún ìdílé mọ̀lẹ́bí. Olúwa gbọ́ pé gbogbo ayé wa, Olúwa gba gbogbo ògo, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi Olúwa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣé hallelujah.
Hallelujah.
Ẹ ṣé hallelujah.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo. Ìyá wa, ẹ ṣe pàápàá ó dà ká máa lórúkọ tí ẹ bá ti lórúkọ láyé yìí, òun tó bá ti ṣe láyé yìí, mo máa bọ́ sí dáadáa ni. Ẹ ò mí àdúrà yẹn á gbà o.
Dúpẹ́ pásítọ̀, ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín. Ẹ Olúwa tún fi àpẹẹrẹ kún agbára fún yín. Mo dúpẹ́ pé gbogbo ìgbà tá bá ti pè yín náà, òun náà lẹ́ ń jẹ́ wa. Ọlọ́run àtúlẹ̀ àtọ̀nà tí yín náà ṣe o. Ẹ kú àdúró tì mí o. Ẹ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run pèsè iṣẹ́ alálùbáríkà fọmọ mi. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé tọ̀tún tòsì náà lẹ́yẹlé fi ń kórè wọlé. Ebi mo náà pa àtìyàwó wọn. Ẹ á bá mi gbàdúrà fún ìyàwó náà Mọ́tọ́lá ní ipe láìpẹ́ láì jìnnà bọ́lọ́run ṣe ṣe ìdùnnú lórí ọkọ ẹ̀ fún mi báyìí, kọ́lọ́run fi ọ̀rọ̀ tiẹ̀ náà kó fi ṣe ìdùnnú fún mi, kọ́lọ́run bá mi pèsè iṣẹ́ alálùbáríkà fún láìpẹ́ láì jìnnà, torí tí yóò bá dáa fún ìyàwó tó dáa fọ́kọ, ṣẹ̀rí pọ́kàn mi náà balẹ̀. Ẹnu kí máa yí sọ́ọ̀tún, kí máa yí sọ́ọ̀sì, kí máa jẹun ọmọ ni tí ò dẹ̀ nìkan lẹ́nu mi. Ẹgbẹ́ bá mi fọ̀rọ̀ wọn tó Mọ́tọ́lá náà kẹ́ bá mi fi sínú àdúrà láìpẹ́ láì jìnnà kí n dúró ayọ̀ lọ́dọ̀ òun.
Ní orúkọ Jésù.
Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Bàbá mi, máa dúpẹ́ ní ọwọ́ yín, pàápàá lórí arábìnrin wa tí ó ṣẹ̀ṣẹ̀ rí iṣẹ́. Bó tiẹ̀ jẹ́ wípé iṣẹ́ tí ayé rò pé ó léwu ni, kò sí ohun tó léwu ní iwájú ìwọ Ọlọ́run alààyè. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá mímọ́, ẹ gba ìyìn wa.
Àmín.
Ọlọ́run, àwa fi lé yín lọ́wọ́. Ààbò yín tó nípọn nì, ẹ wá dáàbò.
Àmín.
Ẹ má jẹ́ kó rà ní fẹsẹ̀ sí.
Àmín.
Gbogbo ibi tó bá ti ń fi ẹsẹ̀ tẹ̀, Olúwa, ẹ yà á sí mímọ́.
Àmín.
A fi bàbá wa lé yín lọ́wọ́. Ilé yìí, ẹ má jẹ́ kó dàrú.
Àmín.
Ẹ ṣàánú fún wọn. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living.
Hallelujah.
Amen.
Amen.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Bàbá. Ẹ ṣeun.
Adúpẹ́.
Ṣé ká dìde?
Ẹ dìde, ẹ dìde.
Ayọ̀ abara títí. Ah, hey, ayọ̀ abara títí, mo dúkẹ́ Ọlọ́run.
Iyì tọ́lọ̀ ń ṣe lélẹ̀.
Ẹ lè sọ pé ó ti ríṣẹ́.
Ó ti ríṣẹ́. Ẹ wò màmí, ṣe rí gbogbo nǹkan tí ẹ̀dá bá fẹ́ ṣe nílé ayé, ẹ jẹ́ kó máa kàwé.
Aláṣọ dúdú.
Ah, mọ́mí, ẹ wò, Ọlọ́run ti ṣèyanu inú ìgbésí ayé tèmi náà. In fact, inú mi kàn ń dùn mí. Ọlọ́run ti gbà ṣàkóso gbogbo àdúrà yín tẹ máa ń gbà lórí mi bẹ́ẹ̀. Ọlọ́run bá mi pèsè iṣẹ́ fún ìyàwó ọmọ mi. Ọlọ́run ti ṣèyanu ẹ̀, èmi náà ti níṣẹ́ gidi lọ́wọ́. Mo kàn ní kí n sáré wá ìyá rẹ̀ fún yín.
Ó jẹ́ ẹ̀rí. Jẹ́ ẹ̀rí ẹ bọ́ síbí. Rí mi kíákíá kíá sí. Ah, Ọlọ́run má bàa yọ̀ mí jẹ́. Bọ́ síbí. Tó ṣẹlẹ̀ ní wípé ṣé wọ́n sọ pé mọ́tò bá mi ti níṣẹ́? Òpònú ni ẹ. Iṣẹ́ láláṣọ dúdú. Ṣé iṣẹ́ nìyẹn? Wo ẹni tó fẹ́ ọlọ́pàá Ọlọ́pàá obìnrin gẹ́gẹ́ bí ìyàwó ìgbà tó bá ṣẹ́wó sílé. Àkọ́kọ́, bó ṣe wà ń bẹ̀ yìí, àwọn ọ̀gá tó ń ṣiṣẹ́ lọ́ndà ẹ̀, wọ́n á toast ẹ̀. Àwọn politician, wọ́n á toast ẹ̀. Ọmọ olè afojú ẹ̀ mọ́ra, wọ́n á toast ẹ̀. Ẹ wọ́n rẹ̀ gbàtẹ́ pé èèyàn gbé aṣẹ́wó tó gbé gẹ́gẹ́ bí ìyàwó. Tí Mọ́tọ́lá ní ò bá mọ̀ yìí pé ó yẹ kóun pààrọ̀ iṣẹ́ yẹn, tí ò bá fi iṣẹ́ ọlọ́pàá sílẹ̀, ẹ lè fẹ́ra yín mọ́ o.
Màámi. Ok, ṣe rí bí obìnrin bó ṣe wà nínú iṣẹ́ ọlọ́pàá náà lọkùnrin wà nínú iṣẹ́ ọlọ́pàá. Ok, ṣé ká sọ wípé àwọn ọkùnrin tó wà nínú iṣẹ́ ọlọ́pàá yẹn, wọn ò save lọ́dọ̀ ìyàwó wọn mọ́? Ọmọtọ́lá nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́, kò lè ṣe irú nǹkan.
Shut up! Kí lọ́mọ tó ń jẹ́ love? Mo bí ẹ. Kí ni ìtumọ̀ love tó mọ̀? Tó bá jẹ́ pé èmi ni mo bá bí ẹ, tó bá níyà mi nínú kí Mọ́tọ́lá ní kò fi iṣẹ́ yẹn sílẹ̀, kẹ́ máa ṣọkọ àtìyàwó lọ. Ṣe bí mo sọ fún pásítọ̀ kó gbàdúrà? Ẹ ní tí mo sọ fún pásítọ̀ kó gbàdúrà tó fi ríṣẹ́ ọlọ́pàá, màá tún wá sọ fún pásítọ̀ kó tún múra sí àdúrà, kódà màá gbàwẹ̀ kó fi ríṣẹ́ mi. Tó bá wá mọ̀ yìí pé òun ò lè fiṣẹ́ ọlọ́pàá sílẹ̀, ó choose láàrin ìwọ àti iṣẹ́ ẹ̀. Tó bá ti lè fiṣẹ́ ọlọ́pàá sílẹ̀, bíríkì ti gbà á nìyẹn, lè fẹ́ra yín mọ́. Èmi mo bí ẹ bá pé mo bá bí ẹ, tó bá ní ìyá mi tí bá sọ lábẹ́gẹ́. Ọgbọ́n tí mo sọ fún ẹ, mo ti bá fẹ́ òun kò fẹ́ pẹ̀lú àìṣe àṣìṣe pẹ̀ fún ẹ o. Máa ṣe pẹ̀ fún ẹ, mo sọ fún ẹ o.
Ẹ daddy, ẹ dúró ná, ṣé nǹkan burúkú wà nínú kóbìnrin máa ṣiṣẹ́ ọlọ́pàá?
Nǹkan burúkú bá wò?
Ẹ because mo ń wò ó pé bóyá iṣẹ́ ọlọ́pàá ò dáa fóbìnrin ni, àbí bóyá òun ọkùnrin nìkan náà máa ń ṣe.
Ẹ̀rọ òkìṣẹ́ yóò dá fún un. Iṣẹ́ ẹni ní iṣẹ́ ẹni, iṣẹ́ ìṣe tijú kìsì ìjọba dì inú iṣẹ́ ọlọ́pàá, pàápàá fóbìnrin. Ìyọkùnrin ṣe iye mi wo ni obìnrin ẹ̀ ní í ṣe ìdáàbò olúwa fún o, ṣé èsì yọ sí ń béèrè.
Èmi náà ò sọ because èmi náà máa ń rí àwọn obìnrin nínú uniform ọlọ́pàá dáadáa.
Dáadáa dáadáa, kódà obìnrin ti bọ́rọ̀ rẹ̀ débi obìnrin ti fẹ́ẹ̀ jẹ́ àjì lórílẹ̀‐èdè rẹ̀ yìí, èmi dé yọ̀ ń béèrè.
Ẹ wo daddy, wàhálà wà o.
Wàhálà?
Wàhálà wà o. Ẹ ṣàmọ̀ ìgbàdúrà tẹ́ ń gbà fún mi látijọ́ náà ni pé k'Ọlọ́run pèsè iṣẹ́ alálùbáríkà fún mi.
Báàní báàní.
Bẹ́ẹ̀ ṣe ń gbà fún mi, òun náà ni ọkọ mi náà ń gbà fún mi.
Àdúpẹ́.
Ìgbà tó lóun dé ṣìyanu ẹ̀, mo dẹ̀ lọ bá wọn pókè kí n yọ̀ fún wọn pé Ọlọ́run ti ṣe, àdúrà wọn ti gbà o, èmi náà ti ríṣẹ́ o. Bó ṣe rí mi báyìí, wọn kò yarí ni pé ẹ pé láéláé àwọn ò lè jẹ́ kó mọ àwọn fọlọ́pàá, àwọn ọlọ́pàá ìwà wọn ò dáa, inú wọn ò dáa, ìṣekúṣe wà lọ́wọ́ wọn, ìṣekúṣe wà, wọ́n máa ń rìnrìn kọrin ipá àwọn ọlọ́pàá obìnrin, wọ́n máa ń bá àwọn olóṣèlú lájọṣepọ̀, wọ́n máa ń bá àwọn olè lájọṣepọ̀, àwọn olè gbà kó mọ àwọn fàṣẹwó, wípé ọlọ́pàá obìnrin pàṣẹwó ni wọ́n.
Ṣé ni à ń bọ̀ lérò ìyẹn tó bẹ̀rù sí? Ó yẹ kí eru sá, ó yẹ kó lówó rẹ̀ wá, bó yẹ kí ìyá ọkọ ìwé ní wíwùn èrò nígbà sọrí yẹn èpò yìí ń bẹ nínú àlìkámà iṣẹ́ ọlọ́pàá ni ló jẹ́ kí máa múrú ojú bá ń wo. Bá a bá fi ká wò lóòótọ́ o, ìyẹn yóò fẹ́ bá ṣe ọlọ́pàá jẹ́ ọ̀pọ̀ o. Ẹlòmíì gbàṣẹ́ yìí torí owó, ẹlòmíì gbàṣẹ́ yìí torí kí lè máa kó yẹn kiri po, ẹlòmíì gbàṣẹ́ yìí kí lè derí lè dé irú tó ti yọ. Àmọ́ ìwọ yóò bí ire òun àtọ́ nílé yẹn yóò dáa, ìlànà yóò mọ́sẹ̀lẹ̀, ìlànà yóò sì hàn ní àá ọ̀ ní ṣe burúkú mọ̀ mọ̀ báwọn gbogbo ìyẹ ọkọ ẹ̀ ń wíwùn é padà yí padà. Gbàyó bá ti rí wú ọ̀run òkè ọ̀run òkè lágbára eré mi ọmọ òkè ni bá ti rí wú ọ̀run òkè ọ̀run òkè ọ̀run òkè èyí lù padà yóò hàn ṣe jàgídíjàgan. Á ẹ̀mí lọ́ọ́ mú sí sọ́ọ̀bà lọ́wọ́ mi ni. Gbogbo ẹran ti wọnú egungun, egungun ti wọnú ẹran, èèyàn ò lè dàpọ̀ mọ́ra ẹni ìyẹn fi wú báwọn. Àmọ́ gbàrú yìí ti á wọnú sí ọlọ́pàá yìí, gbogbo rẹ̀ lẹ́ẹ̀tò ní kẹ́nẹ́kẹ́nẹ́kẹ́nẹ́kẹ́nẹ́ kìí sí iye ṣẹlẹ̀. Ìyí ọkọ ẹ̀ wíwèé mi náà lè wí báwọn. Bẹ́ẹ̀ bí ọba wí wọ̀lọ̀ rẹ̀ mọ́lọ́pàá rá kí má ṣe wí wọ̀lọ̀ sọlọ́pàá ni ewi irọ́ ọmọ mi èlé fọlọ́pàá o, torí gbogbo iṣẹ́ wọn iṣẹ́ wọn ní ìsìn àmọ́ báyìí ìyẹn yóò dá mbẹ́nu ọlọ́pàá látijọ́, ìyẹn yóò dá mbẹ́nu ọlọ́pàá dáadáa. Ẹ yí ohun rẹ̀ padà, ẹ yí padà, ẹ yí kìsì yé sẹ́ni ẹ padà ẹ túbà.
Ewu daddy, ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí, mi ò fẹ́ lose ọkọ mi. Tí mummy bá lọ yarí kanlẹ̀ ńkọ́ pé kò gbọdọ̀ fẹ́ mi, báwo mo ṣe fẹ́ ṣe é?
Ètò bá òun èmi náà lè ṣuṣi gbogbo yìí ń ṣe, èmi náà lè ṣe, èmi náà lè yarí káwé ọlọ́pàá lọ kọ́kọ́ mú wa ní èyí yarí èyí máa mọ ọlọ́pàá ṣe èyí rọra tẹ̀sán ẹni ọlọ́pàá bá mú nílùú ra kìnìún ìyàwó ládùúgbò. Àmọ́ báyìí òun ní èyí padà sọ ti yọ mọ́kàn ẹ̀ balẹ̀ kì sí ìyó lẹ́nu rẹ. Ẹ orin ọ̀rẹ́ mi, ìwọ àti ẹ ti di èkó àti alábàápò ẹwà. Ọ̀rẹ́ mi ní máa kọrin kan Òun yóò ìjọ ìyàwó níjó ní ẹ padà jó. Ìjọ náà ká jó. Mọ́kànbalẹ̀ ó lè ní ọ̀pá tó yẹ ọ. Ǹjẹ́ a ṣe àdúrà náà láàmú gbà ní yóò dá àdúrà nífẹ̀ẹ́. Ọ̀rẹ́ mi kan bí ọlọ́pàá ní option ní jẹ́ kó lè dànù bí wèrè.
Ọlọ́wọ́ agbára ẹ rọra ṣe alágbára yóò.
Nǹkan tó máa kún ni pé ẹ máa yẹ kí n dé site kí n confirm ẹ̀. Ṣé tí n bá ti confirm ẹ̀, possibility wà kí n gbéṣẹ́ ìtókù fún mi.
Àní mo ti complete ẹ̀. Ẹ̀mí lè fún yín lòfo náà, ní àṣẹ arajà lọ́wọ́ ara wa ni.
Complete, kí n rí iná, kí n rí pé ó ti complete. Ṣé o ti yẹn kékeré ní ti sharp? Ṣé o ti yẹn bá ti máa ra ti sharp lọ́wọ́ yín yẹn, sharp yẹn lọ́wọ́ yín náà, mo lè ra ní price mo máa rà tẹ́lẹ̀, mo máa reduce.
Ẹjọ́ Ọlọ́run ní gbàjẹ́ lẹ́nu yín. Ṣé nítorí tó ṣẹlẹ̀?
Mo ti rí àlè mi tó máa ta fún mi less than that.
Ah, kò lè yé yín. Ṣé láwọn tá à ń ṣiṣẹ́ yẹn lámọ̀ nípa ẹ̀? Ṣé tẹ́ bá ra mọ́tò mẹ́ta ń bolo méjì ló máa kú sí? Kò ní í kùn ẹjọ́. Iná mi lè iṣẹ́ tí mi lè délé síbẹ̀ náà.
Túnjí, àbí ìwọ kọ́ ni mò ń wò yìí? Ojú ẹ̀ rè látijọ́ ẹ̀. Ah, in fact, ó surprise mi gan. Mi ò tiẹ̀ mọ̀ yí pé o máa dá mi lóhùn.
Surprise yẹn gangan ni mo wá ṣe, nítorí mo mọ̀ pé inú ẹ ò dùn sí bí mọ́mì ṣe ṣe the other time tó wà. Àbíamọ ni wọ́n, ó dẹ̀ mọ̀ wá obìnrin. Àbíamọ gidi kan ò ní fẹ́ kí ọmọ ẹ ṣi ẹsẹ̀ gbé láàárọ̀ ọjọ́ ayé ẹ̀. So ìdí nìyẹn tí mọ́mì fi wo ìwà tí wọ́n wù yẹn. And àwọn nǹkan yìí kò yé mọ́mì ni àwa need láti educate mọ́mì kí wọ́n mọ̀ wípé kò ń ṣe gbogbo ọlọ́pàá ló ń ṣèranù. Iṣẹ́ ọlọ́pàá gan ò ṣiṣẹ́ ìranù ní ṣíṣe. Èmi ni màá bẹ̀ pé kó jọ torí Ọlọ́run, kó dáríjì mi, kó dáríjì mọ́mì. I love you so much. Kò dẹ̀ séèyàn kankan tó lè wà rí mi àti ẹ̀.
Kí wàá nìkan tí mo fẹ́ ṣe?
Okay.
Èmi ò bínú mọ́, ó ṣàmọ̀rọ̀ èèyàn tí mo jẹ́. Ó mọ̀ wípé mi ò ń ṣèèyàn kan tó lápọn lọ títí. Mo ti gbàgbé gbogbo ẹ̀. À ń ṣe Ọlọ́run tó dá wa wá sáyé, ó dẹ̀ ń dáríjì wá. So kí wá ló dé táwa náà ní dáríjì ọmọlàkejì wa? So mo ti gbàgbé ẹ̀, no problem.
I love you so much. You have a peaceful mind. Ọ̀rọ̀ tèmi tẹ̀ lérò pé bóyá a ṣì wà lọ́kàn ẹ̀ wá lérò pé bóyá òpin ti dé. Sọ̀rọ̀ ìfẹ́ wa, mi ò mọ̀ pé kò ní jù báyìí lọ. Thanks so much.
You're welcome. So báwo ni gbogbo nǹkan generally?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, at least improvement ń dé bá ilé ayé wa.
Ọlọ́run ṣe ya. And how is your mom?
Mom is fine.
So, how are everything?
Thank God. You're looking bad.
And you too.
Oh, wow. I just want to give you a special treatment.
Sit down. You're not looking bad.
Really? Are you not looking bad too?
Uh-uh. In this uniform.
Aṣọ tó máa ń jàre dùnú fún mi gangan nìyẹn. Ṣé tó bá ti ń wọ̀ ẹ́ pẹ̀lú uniform, inú mi máa ń dùn wípé mo níyàwó ọlọ́pàá, kò sẹ́ni tó lè ṣàkọsí mi ń tà.
Wow, this is not bad. Wow. My son. Tolani. This is enough.
Jẹ́ kí n lọ fi jẹ́ surprise.
Tọ́lání. Ó sọ náà bí Ṣé mo ti ní?
Àìná. Àìná. Àìná kọ́ ni mò ń wò yìí. Àìná.
After service, we lose contact, nothing.
Ah, look at you, wo bó ṣe tóbi, kí ló ń jẹ? Na your face be this? Hey, what's up?
Aṣọ ọlọ́pàá rèé, kí ló ṣẹlẹ̀?
Ah, ọmọ ìyá mi bá ṣe rí nìyẹn o. Ah, iṣẹ́ tí mò ń ṣe nìyẹn.
Wow. Anyway. Ó ti ẹ̀ dancing, ó máa wúlò fún mi pẹ̀lú ọlọ́pàá because I'm into real estate management. Wàhálà òun nílẹ̀ káàkiri káàkiri.
Yeah.
It is good. Let me have your contact. Tòlání.
Dúró ná, gbogbo àwọn ọ̀rẹ́ wa, ṣé o ṣì máa ń get in touch pẹ̀lú wọn ṣá?
Wà, in fact, every one of them, a máa hang out, máa rí wọn fún mi.
How is Banji?
Ṣe ya last week gan.
Ah.
Ten fifty minutes.
Okay.
Ó ga, omi lè yan o. Kò síbi téèyàn ti lè ṣọ pàdé.
Tọ́lání, I can't believe it.
Àìná.
Don't worry, I will call you. Definitely, màá pè é.
No problem, no problem.
So take care, man.
Nice to see you again. Hey, before you go, come and meet my fiancé. This is my friend. That's my fiancé.
All right, let me take care, man.
Sweetheart, hey, tó bá rí bí èmi àti Àìná ṣe máa ń ṣe ní school.
Tọ́lání, hey, ah, ah, aṣọ lọ sáàfù Ìbàdàn ni. This girl, we are always together.
Your son brother, and so what?
It's not a big deal.
Kí ni kò ń ṣe big deal? No, sọ fún mi, kí ni kò ń ṣe big deal? O Fèmí sílẹ̀ sórí ìjòkó bíbá. Ìwọ wá lọ báyọ̀, ìwọ sọ fún mi pé kò ń ṣe big deal.
Come on, calm down. Ah, ah, ojú tó ti mọ ni rí ni náà, ló ṣe ń ṣe báyìí.
Ẹ̀jẹ̀ lọ sáàbù ló ṣe Fèmí dà sílẹ̀, ṣé tó pé jọ́ ọ́fíìsà?
In fact, wọ́n máa ń fẹ́ra wa ni. Very playful guy. Túnjí, ah, kí ló lè tó iná ò dẹ̀ take it easy? Ah, kí ni nǹkan tó dé, kí ni nǹkan tó ti ṣẹlẹ̀ tó dé wá bínú tó tó yìí? Mo sọ fún ẹ, ọ̀rẹ́ mi lásán lásán òun ni Àìná náà. Ah, ṣé ìwọ tó jẹ́ pé mi ò tí ì rí ẹ látọjọ́ ẹ̀, tó jẹ́ pé inú mi tún dùn bí bó ṣe wá bá mi bẹ̀ ẹ́, màá wá ní mo wá tún fẹ́ ṣerú nǹkan báyẹn láti lè ẹ̀ lọ? Kó possible náà, ìwọ náà ò dẹ̀ reason pẹ̀lú mi.
Ṣé o ti wá rí nsìn wípé kò sí bá a ṣe fẹ́ ṣe bòlò tí ò ní rùn gbẹ? Ṣọ́ọ̀ màmí ò ti ṣe mọ́ ẹ lára báyìí. Màámi sọ wípé ẹ̀yin ọlọ́pàá ìyàwó gbogbogbò ní. Ṣé kò ti ṣe mọ́ ẹ lára? Ó wàá sọ fún mi pé ìwà àti ẹ ẹjọ́ sef ni ẹjọ́ ṣígbà kan nìbàdàn ni. Lójú mi ìwọ ń lọ́mọkùnrin ẹ̀ exchange numbers lójú mi. Oh my God. Ó níbi tẹ bá fẹ̀yìn dé. Ó níbi tẹ ti bẹ̀rẹ̀. Ibi tẹ wá bá dé yẹn wàá lọ bá ẹ wá continue láti bẹ̀rẹ̀. Tí kò bá ṣe wípé mo respect Nàìjíríà, mo fi Ọlọ́run tó dá mi mo fi búra, màá nú ẹ̀ tó jẹ́ pé ò ní rí iná mọ́. Àmọ́ ní sọ pé mo respect uniform ọ̀rìn òun náà ní jẹ́ kí n fọwọ́ kàn ẹ́.
Túnjí, ọ̀rọ̀ yóò rí bó ṣe ń ro yìí náà. Ó dẹ̀ try láti understand me. Do you know what? Let's go inside. A máa ṣàlàyé fún ẹ dáadáa, ṣó ti gbọ́?
Now, look at that gate. Make use of it. Tí o bá kúrò níbí báyìí sì máa ní kí Razak tú ajá sílẹ̀.
Èmi màá nẹ̀. Òun lé mi jáde kúrò nílé ẹ̀.
Make use of that gate now.
It's okay, it's okay. Má worry. I'll live on my own, okay? Kò tí ì lè tó yẹn, ṣó ti gbọ́.
Razak! Razak! Open that gate. Razak! Bí ọmọ Tọ́lá ní ṣe ń lọ yẹn. Bẹ́ẹ̀ni, àlọ́ lámilámi là ń rí, ẹnì kò kí ń rábọ̀ ẹ̀. Tí èmi Ọlátúnjí bá wá rí àbọ̀ ẹ̀ nínú ilé yìí, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀. Ẹ tí ẹ lè rábọ̀ ẹ̀ sà.
Ẹ wò mí ràn ni. Ẹ dúró, ṣé bí Túnjí ṣe máa fi mí lẹ́nu lórí nǹkan tí ò tó nǹkan? Ṣé wọn kì í ríṣẹ́ ni mo ríṣẹ́? Ṣé ẹ̀ṣẹ̀ ni wípé kéèyàn gbàṣẹ ọlọ́pàá ni? Ṣé ẹ̀ṣẹ̀ wà nínú kí obìnrin máa ṣiṣẹ́ ọlọ́pàá ni? Túnjí, ó wá torí pé mo gbaṣẹ́, ó sọ pé òun ò ṣe mọ́. Ó torí ìyẹn ó fẹ́ lọ ṣe wedding pẹ̀lú obìnrin mi. Kí la gbé, kí ló jù? Kí ni nǹkan tó le tó yìí? Látọdún ìtẹ́mi àti Túnjí ti ń bára wa bọ̀, kò tiẹ̀ ro gbogbo nǹkan tèmi àti òun ti jọ share in the past. Ó kọ́ ṣàfẹ́ da gbogbo ẹ̀nu ni. Ṣé máa wò mí ràn ni? Ṣé máa wò mí ràn tí Túnjí máa fi bọ́ ọmọ mi lọ́wọ́ ni?
Owó Tọ́lá ni ó máa take heart ni o. Ṣé àwọn ọkùnrin tó ń wò yẹn, they are all the same thing. Kò sí yàtọ̀ kankan báyìí nínú wọn. Tí wàá lọ fọkàn ẹ balẹ̀ báyìí. Ṣó ti gbọ́? Ọlọ́run àtúnṣe yìí tó dáa o. Òun kẹ́ni tiẹ̀ ni Ọlọ́run àtẹ́rọ̀ gí ẹ. Ọkùnrin wà ń ta.
Like seriously, ọ̀rọ̀ yìí ṣì ń yà mí lẹ́nu. Ah, ah. Ṣé ni kéèyàn rí iṣẹ́ kó dẹ̀ gbàṣẹ́ ni? Kẹ́dẹ̀ máa wo ìkà ní Túnjí. Túnjí ti níwà tiẹ̀ tó fẹ́ wù tẹ́lẹ̀, ó kàn fi ọ̀rọ̀ ṣẹ́ yẹn kẹ́wọ́ ni.
Ẹ kú àtótónu látàárọ̀. Ṣé rí ọ̀rọ̀ tí gbogbo yín gbà bí ẹni gbàgbọ́ tí ọ̀gẹ̀dẹ̀ ní tí ò tó ń tà ń ṣe kí ni tá a yà kúta bẹ́ẹ̀. Ẹ wẹ jẹ́ kémi jẹ́ kí understand kankan. Ó dàbí òwe Yorùbá kan ni tó ní odò lọkùnrin wọn ò ṣe súnmọ́, bẹ́ẹ̀ ni wọn ò ṣe sá fún, torí tó bá kó sómi ó lè rò bóyá ó máa bọ̀ kó má bọ̀ ọ́. Why are you disturbing yourself on what is not? Ṣé o rántí pé ọ̀rọ̀ àwọn ọkùnrin rubbish ní lọ́dọ̀ tèmi o? Gbé sẹ́gbẹ̀ẹ́ kan, face iṣẹ́ ẹ. I know a man for you tó máa suit ẹ, I mean tó máa understand iṣẹ́ tó ń ṣe, ó máa wá fún ẹ. So kí ló dé tó fún ẹ ní problem lórí nǹkan tí ò necessary? I will not advise you láti máa sunkún tó ń sunkún yìí. Then face your job. Later, ọkùnrin àlùbáríkà, àmì ìtọ́lọ́run ti dá pé tó máa understand, Ọlọ́run máa bá mi pèsè fún ẹ. Ọ̀rẹ́, proceed, mi ò ní jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn ò dẹ̀ tó kò fi ronú bára ẹ̀ jẹ́ o.
Túnjí, Túnjí, ṣebí wọ ni mò ń bẹ̀ látàárọ̀? Kò yẹ kó le tó yìí náà. Èmi máa ní èmi Ọmọ́tọ́lá ní relationship àtọdún mélòó? Ah ah, o ò tiẹ̀ wá lè gbẹ̀rí mi jẹ́ látàrọ̀, ò tiẹ̀ wò ṣó le tó yìí ni? Ah, dúró, láti ọdún yìí tèmi àti ẹ ti jọ ń bára wa bọ̀, ṣé o káṣekúṣe mọ́ mi lọ́wọ́ rí ni? Àbí mo dágbére ibì kan fún ẹ lọ́jọ́ kan tó o bá mi ń bẹ̀? Wọn mọ́mí wa sọ pé ẹ kìíní kan, àwọn ọlọ́pàá wọ́n máa ń ṣèṣekúṣe, ìwọ náà wá torí ẹ̀ o fẹ́ end relationship wa tá a ti ń bá bọ̀ látọdún yìí. Àwọn kan ń sọ̀rọ̀ nítorí ìtara abiyamọ ni àti àgbàlagbà tó ń jẹ́. A kò rí bẹ́ẹ̀ náà, kò ń ṣe gbogbo àwọn ọlọ́pàá náà máa ń ṣe gbogbo nǹkan báyẹn. Ó yẹ kí understanding lè wà láàrin èmi àti ẹnì pọ̀. Mi ò lè ṣe irú nǹkan báyẹn. Ó mọ̀ mí náà, you know me very well. Mi ò kí ń ṣe onírìnkùnrin, mi ò kí ń ṣe onírìnkùnrin, mi ò kí ń ṣe oníṣekúṣe. Mo ò tiẹ̀ ráyè, I don't have the time. Ó mọ̀ pé iṣẹ́ mi jẹ mí lógún ju gbogbo nonsense yẹn lọ náà. Ó lè jó nítorí Ọlọ́run, má ṣe lè fún mi. Ó lè jọ, ṣé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ iná náà máa ń ṣèṣekúṣe ni? Tọ́mọ tiẹ̀ bí ẹ lẹ́yìn gbòkè Túnjí o, kí ni nǹkan tó lè sọ nípa ìyàwó ẹ̀? Ṣé tó bá sọ pé mo ṣe nǹkan burúkú, ṣé ìwọ náà máa agree pẹ̀lú wọn ni? Ó lè jọ nítorí Ọlọ́run náà tí ẹ látàárọ̀ tí mo ti ń bẹ sọ̀rọ̀, ó kàn kọ́ pàkọ́ sí mi ni. Ṣé ó ti yá wá tọ́ nìyẹn ni? Jọ nítorí Ọlọ́run, wo ni mò ń bẹ, má ṣe lè fún mi náà, Daddy. Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Túnjí, ẹ bá mi bẹ̀, mò ń bẹ̀ látàárọ̀ kò gbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀.
Èmi lè ń bẹ ní sí ẹnì èèyàn á kí ọ ọ̀sẹ̀ lálejò ọ̀hún ká máa bẹ sẹ́kẹ̀dẹ̀ jẹun ni ẹni ebi ń pa máa gbọ́ràn.
Ẹ wò Daddy, kò sí nǹkan tí mi ò ti fi lọ Túnjí látàárọ̀ mi báyìí. Ó lóun ò jẹ, òun ò mu, òun kàn fẹ́ rí kó lè get out.
Ń gbọ́ Túnjí àkùrọ̀ mọ́ ni mo fi kọ́ wá o. Àwọn ẹ̀ Túnjí fẹ́ ṣègbéyàwó, ìgbéyàwó bá wo Túnjí ọ̀pàṣẹ àṣègbéyàwó tó bá mi ìyàwó ọmọ mi ní fẹ́ èmi lè yẹ àmọ́jọ́ èé pé gbogbo ẹ̀yọ́ kí n pè àwọn irọ́ kì í mọ̀ mọ̀ bùrọ̀ mọ̀ ẹ jẹ́ kí mẹ́nu ara rẹ wí ń gbọ́ ó ti jẹ́.
Bó ṣe rí gangan lẹ ṣe gbọ́n yẹn.
Ẹ ọ sì gbéyàwó.
Bẹ́ẹ̀ ni sir. Daddy, àdúrà òbí ni wípé tí wọ́n bá pa àṣẹ fún ọmọ wọn, kí ọmọ wọn gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Báàní báàní.
Daddy, tẹ́ ẹ bá pa àṣẹ fún Tọ́lání, kí Tọ́lání wá kọ̀ láti tẹ̀lé àṣẹ yín, báwo lẹ ṣe máa fi?
Kì í ayé rí ná mi ò rò bí ìyá yé ṣe parí kì ní ayé, àmọ́ bó bá ráyé báwọn ọba ní mi jẹ́ ní o.
Beautiful. Èmi náà wá ṣetán láti gbà ìyá mi nínú jẹ́. Ìyá mi sọ fún mi wípé òun ò fẹ́ kọ́mọ òun fẹ́ ọlọ́pàá. Èmi náà ò dẹ̀ ṣetán láti kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu. Thank you.
Ṣẹ́rí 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 tí ẹ̀dá bá fi ẹ jẹ́ kó máa kàwé
Fẹ́mi ò adé orí mi. Àyànfẹ́ mi ò iyọ̀ ayé mi. Ìwọ nìkan ni mo fẹ́ lọ́jọ́ ayé mi.
Olólùfẹ́ mi, iyọ̀ ayé mi,
Ìdùnnú mi,
ìrìn àjò ayé mi,
ìtẹ̀síwájú mi,
ìpá mi.
Olólùfẹ́ mi ò adé orí mi. Àyànfẹ́ mi ò iyọ̀
Ó dàbí pé kí n rántí rí ẹni, but I promise you, máa rí soonest.
Ṣé ọ̀rọ̀ padà dé?
Surprise. Tí èèyàn bá ṣe nǹkan tó fẹ́ ṣe fún yàn, kò kí ń ṣe surprise mọ́. Mo sọ wípé màá rí soonest. Bóyá ọ̀la ni o, bóyá ọ̀túnla ni o, bóyá next month ni o, bóyá next 2 months ni o, jẹ́ kó rí mi surprise.
Mi sílẹ̀ lọ.
Imagine what you are saying. Ẹyọ ẹnìkan péré, ó dẹ̀ yọ yín lẹ́nu, ó ń yọ gbogbo community yẹn lẹ́nu, kò dẹ̀ má mọ̀ nǹkan tó fẹ́ ṣe sí. Kí la fẹ́ ṣọ̀gá ní jurisdiction yẹn fún? Wo sórí wọn ti sọ́mọ̀ mi látòkè àná, èmi gan fúnra mi mò ń sọ́mọ̀ ní sínsìn. Sórí tó bá tètè wá nǹkan ṣe sí, kẹ́ tètè mú ẹ, bóyá kẹ́ mú ní o láàyè tàbí kẹ́ pa o. Tẹ́ ẹ bá tètè ṣe nǹkan kan sìn, èmi fúnra mi gan sọ́mọ̀ ní under one week. Tẹ́ ẹ bá ti ṣe nǹkan kan sí, bóyá uniform ẹ ló ń lọ sí, o tí mọ̀, mi ò tí ì lè sọ nonsense.
Turn me up, turn me up.
If tomorrow is Judgment Day,
Sing, Mommy.
And I'm standing on the front line, and the Lord asks me what I did with my life, I will say I spent it with you. It's alright. If I wake up in World War III, I see destruction and poverty, and I feel like I wanna go home. It's okay if you're coming with me. It's alright. Your love is my love, my love is your love.
It would take an eternity to break us,
and the chains of almost star couldn't hold us.
Your love is my
love, and my love is your love. You did it.
It would take an eternity to break us,
and the chains of almost star couldn't hold us. If I lose my fame and fortune, really don't matter, and I'm homeless on the street, Lord, Lord, and I'm sleeping in Grand Central Station, it's okay if you're sleeping with me. As the years they pass us by, years, the years, the years, we stay young through each other's eyes, each other's eyes. And no matter how old we get on, it's okay as long as I got you, baby.
Your love is my love and my
Mo ti wà ní ọ́fíìsì, sir.
Aha, o ti wà ní ọ́fíìsì mi.
Yes, I'm there already.
That's nice. Lọ wo ní second drawer yẹn.
Okay, the second one.
All right. Mo ti wá, sir. Oh, mo ti rí, sir. Okay, I have it with me here, right?
Aha. File tó wà nínú ẹ̀ yẹn, gbé.
Okay, sir.
Kó treat it accordingly. Yeah. Kó dẹ̀ jẹ́ kí n tètè rí report ẹ̀.
Yes, I will work on it.
O ṣé, o ṣé.
Oh, very well, sir. Báwo wà lára yín, sir?
Ah, mo ti better, mo ti better.
Oh, okay, sir. Ọlọ́run á fún yín ní okun àtagbára.
Ẹ bá mi kí everybody lọ́fíìsì.
All right, sir.
It's all right. Ẹ dílé mú o.
All right, sir. Thank you very much, sir.
It's okay. All right, bye. Ẹ̀yà ṣe o. Okay.
Okay, sir. All right, bye-bye.
Ta ló tún pè yín náà? Daddy.
Ah, hello, Fẹ́mi.
Daddy.
Ṣé àlàáfíà ló wà?
Dáadáa sir, mo wà.
Ah, mo dúpẹ́ fọlọ́run, mo wà òkè. Ah, ọpẹ́ ní fọlọ́run, mo ti better dáadáa. Ah, báwo ni gbogbo nǹkan? How was your studies? That's good. Ah, ìgbà wo ló wá máa wálé?
Mo sọ fún pé màá wálé náà, mo kàn dúró kí n parí research mi, tí má dẹ̀ parí research mi, mo máa wálé.
Ẹ ṣáà jẹ́ kémi tètè mọ̀.
Okay, no problem.
Sábà máa lè sọ fún ọ lọ́fíìsì kan bá book flight.
No problem. Tí má ti ready, màá sọ fún yín kẹ́ bá mi book flight mi, ẹ má worry. No problem.
Òtútù yẹn ò dẹ̀ pọ̀ jù. Ah, that's good, that's good, that's my son. And try to be a good boy. Take care of yourself. Màá tún máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ later.
Thank you, Daddy.
All right.
I love you.
Bye. Love you, boy.
Bye. Ẹ ṣé.
Kí ló máa ń kú ẹ lára ní àwọn ṣé tó máa dájọ́ mọ́lẹ̀ yóò máa pa aláàrọ̀? Kí ló ṣe é? Ó lè farabalẹ̀.
Láre, ó fẹ́ kí n délé kíyàwó ẹ̀ fi ọjọ́ bẹ̀ fún mi ni.
Òbí sórí gbogbo ìtọ́ òru yẹn kò ṣe kò lè fi yọ̀dá bẹ̀ fún ẹ. Aṣọ́rí tó bá fẹ́ ṣe nǹkan ṣe wọ́n ló fún mi chance pé kí n lo chance tó wá ń ṣe bí oní kí n wo yẹn lẹ́jọ́.
Láre, nǹkan tá a ṣe ó ti ṣí o. Ẹni mo gbàgbé sùn ni. Mo ní máa jí ìyàwó ẹ̀ ló jí mi. Bóyá jí mi bá ní Láre ò máa tí ì dé. Mo ní Láre ò tí ì dé kẹ̀, mo á ní kó pe fóònù ẹ. Ó ní bó máa tó ń pe fóònù ẹ. Fóònù ẹ wà switch off. Mo á ní ó pé èmi náà ti gbàgbé fóònù mi sílé, kó jẹ́ kí n lọ lé kí n wá mú fóònù mi. Irọ́ tí mo pa tí mo fi dé ìgbà yìí nìyẹn o. Sọ fóònù mi, sọ fóònù ẹ sìn.
I love that. Mo trust ẹ.
Kí ló wá ṣe bí?
Níbo? Ṣé wọ́n mọ̀ pé gbòòrò lèmi àti ẹjọ́ wà? Nígbà tára ti yín ò ti balẹ̀, tẹ́ ẹ ti ń kúrú, tẹ́ ẹ ti ń ga, ìgbà yẹn lára ti fún mi sí yín. Ìwọ.
Farabalẹ̀, ó mọ̀ ṣe torí ọmọ tó bá fẹ́ ṣe, sùúrù máa ń wà nínú gbogbo tó bá fẹ́ ṣe.
Lẹ́nu tiẹ̀. Ìwọ sọ pé kẹ́mi ní sùúrù.
Ṣé o pé tiẹ̀ ni mo
Ayé yóò fẹ́ dáa ni. Ẹ gbàgbé wo. Mo bèrè lọ́rùn iṣẹ́ ayé yóò fẹ́ dáa ni. Ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ má yẹ kí ìfúkọ́ra kan tó ń ṣe mímọ́ yín o.
Sùúrù ló máa ní.
Ẹ má jẹ́ kí ìfúkọ́ra kan tó ń ṣe mímọ́ yín o. Ẹ̀yin ayé yín bàbá. Tó bá fọwọ́ ṣorí
Àkìní sùúrù.
Excuse me, torí ta ni? Lápadà ìwà àti ta ni? Wọ́n ló ṣe rí.
Ṣọ́ra yí ẹ̀. Ṣọ́ra yí ẹ̀. Kíta ní ìṣẹ̀lẹ̀ lọ́mọ.
Kí ló ṣẹlẹ̀?
Àìkìní sùúrù. Òyìnbó ló sọ̀rọ̀ kó fi conclusion sínú rẹ̀. A conclusion of a C cannot be concluded. À ń rò pé ìwó ruru ká sì túmú ká tún wá ruru. Àìkìní sùúrù.
Gbẹ́nu sọ̀hún, irú ìró níborò ọmọ ìyá tẹ̀dẹ̀ ní títa gbàdégbé kan tí wọn náà ṣe nìyẹn. Ẹ wo madam, tẹ́yìn bá gàn tí yóò máa hàn nù wá yín. Tẹ́ bá ti gàn máa hàn nù wá yín. Tó jẹ́ pé mi ni yín ni mo máa jókòó lẹ́ni lórí tí ò ní lè
Bẹ́ẹ̀ni sọ, ọ̀pẹ̀ ọ sọ̀rọ̀, ọ̀pẹ̀ ọ sọ̀rọ̀.
Madam, madam, ẹ jọ̀ọ́ mà, fẹ́fọ̀ kọ́ṣọ́ ni mo nídìí látọwọ́ yín. Ẹ fẹ́fọ̀ kọ́ṣọ́ yẹn ni wípé ẹ bá mi pọlọ́pàá.
Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, kí ni nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ yìí gangan náà? Kí ló dé tó jẹ́ pé ẹ̀ nítẹ̀lọ́rùn rárá àti rárá? Kí ló dé? Ṣé nǹkan mi wọ̀ bẹ́ẹ̀ ni?
Kò sí bí obìnrin ṣe lè forí ṣe fún yín tó kò lè ẹ́fà tẹ́yìn lọ́rùn. Tẹ́ ẹ bá tí rìn lọ síta kẹ́ ẹ lọ mú tójú yín yẹn kúrò, ẹ ní nífọ̀kànbalẹ̀. Nígbà tí ẹ gbé obìnrin tó rẹwà tó dáa tó ìsílẹ̀ tí wọ́n lọ ṣẹ̀ṣẹ̀kúṣe níta, Mr. Man, ṣé bójú mu ni? Ẹ máa níyán nílé, ẹ máa lọ máa da ọkà láàmú nígboro. Ẹ kì í fi àwọn obìnrin lọ́kàn balẹ̀. Bá ṣe máa ń fi inú kan bá yín lò, tá máa ń fi òótọ́ tá máa fi ń bá yín lò, tá máa ń fi gbogbo ìgbésí ayé wa tá máa fi ń bá yín lò. Ẹ máa máa ṣe wá bí ìranù ni. Ẹ ṣáà máa máa bà wá ló jẹ́ gbogbo gbà ni. Náà sì ẹ pity condition ìyàwó yín náà. Ẹ bò ìyàwó yín, ẹ bò oyún wọn bó ṣe ga tó. Ẹ fi wọ́n lọ́kàn balẹ̀. Ẹ bọ̀ wọn nínú jẹ́. Tí nǹkan mi bá lọ ṣẹlẹ̀ sí arábìnrin nǹkan, kí ni nǹkan tó bá máa sọ lórí ìgbádùn ìṣẹ́jú mélòó? Ìṣẹ́jú mélòó lórí ìgbádùn ìṣẹ́jú mélòó? Ẹ ti ẹ̀rọ tó ọmọ yín tó wà nínú ẹ̀kọ́ òkè o, ọmọ mi tó ń bọ̀ yìí kọ́ tó bá ti ẹ̀rọ tìyàwó ẹ̀, ṣé kó àti ẹ̀rọ tó ọmọ ẹ̀? Ẹ̀rọ tó ọmọ yín náà, kí ló dé tẹ̀ kí ní ìfẹ́ lọ́rùn? Ẹ wọ́n fi ìyàwó yín sílẹ̀, ẹ̀ ń jẹ́ kó mọ kẹ́mi sókè, ẹ̀ ń dà láàmú nítorí ìṣekúṣe tẹ́lẹ̀ lọ ṣe ń ta àkó bójú mu. Mr. Man, kò bójú mu, kò bójú mu. Ah! And ìwọ fúnra ẹ̀ gan òun ọjọ́ ọ̀la rẹ̀ ni. Ah! Ó tiẹ̀ ní tìjú rárá àti rárá. Ẹni tó bá tiẹ̀ ti rí ẹ tó ti múra bí aṣẹ́wó, wọ́n ti mọ̀ yí pé ò ní tìjú. Ṣé ìwọ fúnra ẹ̀ gan kò yẹ kó máa wò pé òkè èmi fẹ́ ọkùnrin gidi tó máa gbé mi náà sílé, tó máa máa kẹ́ mi gẹ́gẹ́gẹ́gẹ́? Kò ń ṣe mi tó máa máa pàṣẹ kiri bí ìgbà tó ń pàṣẹ kiri lábẹ́ tébù. Ṣé inú ẹ tó bá ṣe ń ṣe ìwọ náà nìyẹn? O fẹ́ dalé onírẹ́rù àbí? O fẹ́ dalé onírẹ́rù àbí? Anyway, àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Blackie, ẹ máa kú iṣẹ́ o. Ẹ máa ṣẹ́gun, ẹ máa gbìyànjú gan-an. Àá èèyàn ọkùnrin tó bá ti yá, tẹ bá ti lọ forí gbẹ̀pẹ̀ níbì kan, tẹ ti lọ ṣe ìṣekúṣe, tẹ ti lọ ṣàṣemáṣe, tó bá wá dọjọ́ alẹ́ tí gbogbo nǹkan tó wá yí padà fún yín, wọ́n máa sọ wípé àwọn ìyá bàbá yín kan ló ṣe yín, wọ́n lórogún yín kan ló ṣe yín. Wọ́n ò dẹ̀ níwọ̀n pé ẹ̀yin fúnra yín tẹ ti lọ forí gbẹ̀pẹ̀ láti kékeré. Nígbà tí ẹ mọ ìyàwó ọ̀rẹ́ yín tètè tó ń ṣe ṣọ́nà bẹ́ẹ̀, abẹ́fẹ́ sọ wípé ẹ mọ arábìnrin yìí, ẹ ṣáà mọ ẹ mọ ọ̀rẹ́ yín náà, èwo ló ń gbé girlfriend fún ọ̀rẹ́ yín níta? Ṣé ẹ gbàdúrà kí ilé wọn kó máa tòrò nìyẹn àbí kó bàjẹ́?
Ń bọ̀ wọ́n pé ńgbà kí lajọ́ rẹ̀ fún ó ní ìdúró mi, mo dẹ̀ ní kí n ṣe fún un.
Bàjẹ́ kíkọ́ ẹ̀, ó ní ìdìrànlọ́wọ́ ẹ̀, ó jó owó àbí ṣọ́wọ́ tó yá nìyẹn, òfin ìrànlọ́wọ́ nìyẹn. Kí ló fi mo ti expect irú rògbò ìbọ́kùnrin nìwọ náà? Bí gbogbo yín ṣe rí nìyẹn, ẹ yàtọ̀ síra yín. Kó má sí ọkùnrin kan téèyàn lè mú yangàn ní gbèsè ní gbogbo ayé ìbáyé ṣètò pé ọkùnrin gidi rèé o, ọkùnrin rèé o, ọkùnrin gidi rèé tó ní òótọ́ pẹ̀lú obìnrin. Kò sí nínú yín. Gbogbo ọkùnrin pátápátá nǹkan kan náà ní gbogbo yín. Ẹ ní òótọ́, ẹ ní òótọ́, ẹ ní òótọ́, ẹ kì í fi òótọ́ bá àwọn obìnrin. And it's bad, it is very bad. Kí ló lè tó yìí? Kí ló dé? Ṣe fẹ́ pa àwọn obìnrin láàyè ni? Ṣe fẹ́ pa wá ni? Ẹ fi wọ́n lọ́kàn balẹ̀ rárá àti rárá. Anyway, kò sí problem. Madam, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ò ní bá nínú jẹ́. Ẹ lágbára Ọlọ́run, àsọ̀kalẹ̀ àǹfààní àgbóhùnyà àgbóhùn ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ fira yín lọ́kàn balẹ̀ o. Ẹ wò, mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, ẹ fira yín lọ́kàn balẹ̀ o. Tẹ́ bá lọ wò pé ẹ fẹ́ máa kẹ́mi sókè lórí ọ̀rọ̀ ọkùnrin, wọn ò wọ́ tiẹ̀ o. Ẹ ro condition ara yín, ṣó ti yé yín? Ẹ ro tọmọ tẹ́ gbé sínú yín, ẹ má para yín. Ṣé ti gbọ́? Ẹ mo fi yín sílẹ̀, ẹ máa lọ lé pẹ̀lú ọkọ yín, kẹ́ lọ yanjú ẹ̀.
Ok ma, ẹ ṣé ma.
And as for you and you, officer, sir, ẹ kó àwọn méjèèjì lọ sínú cell kẹ́ lọ lock wọn up.
Ẹ ṣé.
Láre. Láre.
Ẹ pẹ̀lẹ́ mọ́ ìkéde ẹ tó ṣì dànù.
Láre sọ́kọ̀ ilé. Láre.
Ṣe ẹ tó ṣe.
Tẹ̀lé mi, ẹ wò, kò fẹ́ tẹ̀lé mi o.
Ọlọ́run mi máa tẹ̀lé ní sùúrù.
Ẹ tẹ̀lé mi.
Ṣé mo jẹ́ bèbí ni nìṣó máa bẹ́ẹ̀?
Irọ́.
Mi ò ní ṣó. Ẹ ṣé mà.
Ó dàbọ̀.
Ẹ ṣé.
Ah! Àwọn ọkùnrin máa burú o. Ọkùnrin máa burú. Kí ni nǹkan tá a fẹ́ ṣe sí àwọn ọ̀rọ̀ àwọn ọkùnrin gbèsè ayé ìdúró Ọlọ́run? Kí ni nǹkan tá a fẹ́ ṣe sí wọn? Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà ló máa ń ba àwọn obìnrin nínú jẹ́? Kò sí eléyìí tó múnú wa dùn rárá àti rárá. Gbogbo ọkùnrin báyìí náà máa ń ba obìnrin nínú jẹ́ láyé. Ah! Kóbìnrin kó mú orí ẹ̀ kó gbé sọ̀kalẹ̀ fún wọn báyìí, ò lè tẹ́ wọn lọ́rùn àfi kó ṣìrànù ẹ̀ kó ṣe níta. Ah! In fact, gbogbo ẹ̀yin ọkùnrin ayé ẹ̀ dín ìkìlẹ̀ jẹ́ fáwọn obìnrin, Ọlọ́run bá ń wọ́. Anyway, eléyìí máa kọ́ ẹ̀yin ọkùnrin tó kù lọ́gbọ́n ipe kẹ́ẹ̀yẹ́ máa ṣèrànù pẹ̀lú obìnrin wọn nígbà tí ìyá bá máa fi jẹ orí eléyìí tó dúdú tó dàbí ẹ̀yìn pọ́ọ̀tì yẹn, tí ìyá bá máa fi jẹ́ pa nínú bẹ̀rẹ̀.
Daddy, mo ní kẹ́ má worry sẹ́. Mo ti wà nù cab mi ní pẹ́ délé gan, ẹ má worry. Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́ bọ̀dà.
Ah bros, ẹ kúṣẹ́ o.
Ṣé kò rẹra?
Ah, kò rẹra o.
Báwo jẹ́ ni?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ mo rí tẹ́lẹ̀ ṣe fún mi láyé tí mi lè gbàgbé.
Orí.
Ẹ orí ọ̀hún ni pé tẹ bá fẹ́ sanwó fún mi, ẹjọ́ dọ́là mo fẹ́ kẹ́ fi sanwó fún mi.
Dọ́là.
Mi ò rí dọ́là rí.
Dọ́là.
Ọlọ́run.
Ẹ fọ́ ní ìṣá. Àti dọ́là àti náírà gbogbo ẹ̀ náà lówó náà.
Ah, ó jẹ́ mi lójú torí mi ò rí, mi ò gbé lóyìnbó, mi dẹ̀ dé lóyìnbó rí. Lẹ́yìn kí n airport kí n gbéyàn lọlé, ó tán. Mi ì dẹ̀ mọ̀ bí dọ́là ti rí àti owó tó kù. Bọ̀dì náírà àmọ́ pa lójú oorun kọjí.
Ìsúrúṣẹ́ ipa máa ná náà ni náà, kò sí àti dọ́là tó náírà owó náà ni.
Ah, lóòótọ́ a máa ná ni, ẹ mọ̀ ẹ̀yin tí ń ná dáadáa kò lè jẹ́ yín lójú. Bọ̀dì mi fẹ́ fi sínú ilé bíi jíjí mírọ̀ tó yẹ pé màá máa wò báyìí láàárọ̀ láàárọ̀. Nǹkan màá tọ́jú ẹ̀dá ọmọ mi táwọn máa jogún bá. Mi ò ná mi rírí.
Ẹ fọ́ nìkan.
Dọ́là. Àti máa padà rí dọ́là láyé mi. Ọlọ́run ṣeun. Ọlọ́run máa ní gbé ilé mi. Mo ti ń wá, mo ti fẹ́ dọ́là látijọ́ yìí. Àti mo máa rẹ́ tó máa ná dọ́là fún. Àwọn ọmọ fi dọ́là ṣàkọ fún sí mi gan, ẹ ti rí mi. Wọ́n máa gbé torí pé mo kọlà pé yà ìwọ báwo, but Ọlọ́run ti jọ wọ́n lójú báyìí.
Ẹ fọ́ ni.
Ọlọ́run ti jọ wọ́n lójú.
Officer Túnráyọ̀. Officer Túnráyọ̀.
Mo fẹ́ kó bá mi lọ síta, kó lọ bá mi wá cab because mi ò ní pẹ́ ṣe tán bíbá, mo dẹ̀ ti fẹ́ máa lọ ilé. Ṣe ti yẹ? Àwọn nǹkan tí mo ní kó ra nǹkan.
Ah, mo ti get gbogbo ẹ̀.
Ó ti ra gbogbo ẹ̀.
Mo ti get, mo ti park ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
Tó bá ti rí cab yẹn, kó kó gbogbo ẹ̀ sínú ẹ̀, kó wá pè mí.
Okay.
Pẹ̀lẹ́ Fẹ́mi.
Daddy.
You're welcome.
Ẹ ṣé gan.
Báwo ni trip ẹ? Studies and iṣẹ́ gbogbo ẹ̀?
Gbogbo ẹ wà pa, gbogbo ẹ náà mo máa ń sọ fún yín lórí fóònù.
Ah, that's good. That's good.
Ẹ̀yin gangan ni kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Aha.
Ṣé rí gbogbo àtìlẹ́yìn yín, I'm really really very grateful.
Ẹ ò ní láti dúpẹ́ lọ́wọ́ èmi torí pé as a father, ojúṣe mi ni láti gbé legacy tiẹ̀ náà tó máa jẹ dọjọ́ alẹ́ lé ẹ lọ́wọ́. Gbogbo tá a bá dẹ̀ ń ṣe náà, à ń ṣe fúnra wa ni. Ká má rò pé àtòrí ọmọ kan la ṣe ń ṣe. If you are okay, èmi náà okay nìyẹn. I will not have any problem.
Ẹ ṣé gan.
You're welcome back home. That's good.
I'm very grateful. Báwo ni ọ́fíìsì yín sà?
Ah, we thank God. Gbogbo àná la mọ̀ bí Nàìjíríà ṣe rí ń sìn, but a dúpẹ́ pé à ń jẹun. And I can tell you pé Ọlọ́run tẹ̀ tí ń gbàkóso, nǹkan ti ń change for better now. Yeah, no problem. Kí ni wọ́n náà wá máa jẹ ń sìn?
Mo máa jẹun sà, ṣé ni mo tẹ̀ ṣe dé, àlejò ní mí.
Àlejò ni wọ́n.
Àlejò ní mí sí o. Mo kú mi tẹ̀ ẹ́ sọ, mo máa jẹun o.
Ok, mo gbà. Ẹ gbọ́dọ̀ mọ́ ìwà gan pàápàá. Ṣadé, Ṣadé, are you there? Má kí mi, má kí mi. Ṣé látara tàlejò ti dé sínú ilé yìí, kò yẹ kó wá béèrè nǹkan tó máa jẹ?
Ẹ má bínú sá, mo wí pé ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ ní ìfẹ́ disturb yín.
À ń sọ̀rọ̀ for how long la fi ń sọ̀rọ̀? Ọ̀rọ̀ tá a lè sọ tán. Wo, kí ni wọ́n máa jẹ́ ń tiẹ̀ jàre?
Ẹ má bínú sá. Bùrọ̀dá Fẹ́mi, ẹ kú kalẹ̀. Kí lẹ fẹ́ jẹ?
Gbogbo nǹkan tẹ́ bá ti ní ní kí lẹ ní.
A ní rice, a dẹ̀ ní iyán.
Iyán yẹn gan ló dáa, rice ti sú mi.
Iyán ló fẹ́ jẹ. Pando yam ni o. Pando la ní ilé.
A máa manage ẹ̀.
Ẹ nǹkan tó ń jẹ lọ́wọ́ náà
Kọ́bẹ̀ ṣáà ti dùn.
Ẹ kú jókòó, madam.
Ẹ o ṣé.
Ṣé wà comfortable mẹ́?
Yes.
Hello. Ẹ̀hẹ́n, bàbá Idia. Báwo ni? Customer wo ló wà nílẹ̀? Ẹ gbọ́dọ̀ náà lọ.
Hey, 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 Mr. Man.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, máa pè ń padà, máa pè ń padà.
Nǹkan tó ń ṣe yóò proper now. Tó bá fẹ́ receive call, wá park náà.
Ẹ má bínú, madam. Àwọn ará gáràjì wa náà ń pè mí yẹn, wọ́n ti ríṣẹ́ fún mi nìyẹn. Ẹ wé mi dẹ̀ tí níṣẹ́ síbò mi ò èyí tí mo sì lọ.
Park.
Okay. Sorry, madam.
Wọ́n lè farabalẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe, ó fẹ́ máa receive call nígbà tó ń drive.
Ẹ má bínú, kò yé mi nù. Bóò ní báyìí dá? Níbo ní làwọn ń lọ? Ajá, ẹ sọ fún ọkọ fún mi 20,000. Ẹ iléyá ti dé. Àwọn ọmọ mi dẹ̀ lọlé àtìyàwó. Ẹ 20,000 ní báyìí dá. Tí wọ́n bá ti lè san, mi ò lọ. Ó dọ̀pọ̀ náà bẹ̀yẹn pọ̀ gan. Bẹ́ẹ̀ ni. Ok, ẹ mi ní pẹ́ tòsí mo wà. Bá ti jẹ́ ní fẹ́ já tán, mo ń bọ̀.
Àlejò kan ló ń béèrè yín lẹ́nu géètì.
Àlejò?
Bẹ́ẹ̀ ni sà.
Láti bo?
Ah, obìnrin ni, ó wọṣọ ọlọ́pàá báyìí, ọlọ́gàá lòún ń béèrè.
Ó lé mi gangan lòún béèrè.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ expect ọlọ́pàá ni?
Not at all. Ọlọ́pàá dẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ kó wọlé. Jẹ́ kó wọlé.
Ṣé ẹ expect yẹn ni?
Mi ò ní business kan ọlọ́pàá. Mi ò ní business kankan pẹ̀lú ọlọ́pàá. Anyway, ìyẹn kọ́ ni issue jà.
Báwo ni ẹ tì í bá ṣe ń sọ̀rọ̀?
Àdúpẹ́.
Good afternoon.
Tí mo ní kó rà.
Ah, gbogbo ẹ̀ múra dáadáa.
Ẹ káàsán o. What can I do for you, please?
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Mr. Fẹ́mi.
Fẹ́mi?
Yep.
Fẹ́mi láti bò?
Actually, kò ṣe much, mo kàn fẹ́ rí wọn ni.
Fẹ́mi, Fẹ́mi kí ni?
Mr. Fẹ́mi Gbàdámọ́sí.
Ah, Fẹ́mi Gbàdámọ́sí.
Daddy, ṣé ẹ rán èèyàn kan sí mi ni?
No. Ọ̀rẹ́, ṣé ò sí? Kí ló ṣẹlẹ̀? Kí ló happen?
Kò really say much. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tẹ́mi ń jáde lọ, cab tí mo gbé, mo rí passport Mr. Fẹ́mi yẹn níbẹ̀ àti àwọn vital documents kan. So mo wá sọ fún cabman yẹn pé kó gbé mi lọ sí ọ̀dọ̀ ẹni tó gbé last, because ó possible kó jẹ́ pé ẹni yẹn ló máa gbàgbé àwọn kinní yẹn sí ibẹ̀. Òun ni ó ṣe gbé mi wá síbí báyìí.
Your passport?
So mo ṣe ní bá wọn wálé.
Daddy, passport mi lè kẹ́.
Ẹ báwo ló ṣe wá so careless tó yẹn tó ń sọ passport ni?
This is serious. Daddy, stress airport yẹn ti pọ̀ jù. Kí n torí cab gan.
Bọ̀ èmi sọ fún ẹ pé kò jẹ́ kó wá gbé ẹ, o ní kí n má bother, wá find way rẹ̀, òun ló ń sọ passport yẹn.
Ẹ ṣé gan, I'm very very grateful. Mo dúpẹ́ tó bọ́ sọ́wọ́ èèyàn tó wà responsible. Tó bá jẹ́ pọ́wọ́ ọmọ tàyìn ló bọ́ sí, ṣe náà kàn mú lọ, wọ́n á dẹ̀ fi kó báyàn.
My dear, thank you very much. O ṣé gan. Please, what's your name?
Ọmọ́tọ́lá ní Arógundádé.
Ọmọ́tọ́lá ní Arógundádé. Láti station wo?
Area police station náà ni.
Ah, that's good, that's good.
Ẹ ṣé gan, I'm really really very grateful. In fact, ó yẹ ká múra ju eléyìí lọ. Ṣe pé ibi iṣẹ́ ìtúndé ní after a while lẹ́mọ̀, once in a while tí tá bá wà bored, at least a lè máa ríra kí n máa pè yín.
No problem.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún mi nọ́mbà yín.
Mo really appreciate yẹn o.
Ṣé anytime la lè pè yín o? Torí ẹ pé ẹ̀yin tẹ́ ń ṣe ọlọ́pàá ìbílẹ̀ lè ní à ẹ máa ń busy gan.
Of course, no problem.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ̀mí ti fẹ́ máa lọ sí.
I really appreciate you.
No, no. Let me just give you something.
Ẹ ṣé gan. Ẹ gbà náà, ẹ just kind gesture, ẹ gbà náà.
Ẹ má bother, ẹ ṣé gan, ó dà wọ̀.
Ó funny o.
Ṣáwọn òbí lè ṣì wà Nàìjíríà ṣá?
You are a lucky person.
I'm really really lucky. Ẹ̀ pé torí pé mo nice náà ni àwọn èèyàn máa nice sí mi.
Okay. Ìwọ fúnra ẹ ló
Ọlọ́run ṣe wọ́n. Ṣé tó o bá síyàn tó yé mi wá?
I love you. Thank you, thank you. Hey, I love you. Hey. Whoa, thank you, thank you, thank you. Merci beaucoup. Obrigado, gracias. Danke schön. Medaase.
Daddy.
Ah, Fẹ́mi, ibi ni wọ́n wà.
Mo ní kí n wo TV náà ní sà.
Ah, that's good. So, shower, okay.
Mo kú wà pa.
All right, èmi fẹ́ sáré jáde.
Gbọ́dọ̀ lọ.
Mo sọ fún ẹ lánàá pé mo ní láti lọ rí ẹni tó fẹ́ bá mi kọ ticket mi.
Okay, that's right.
Mo sọ fún ẹ pé ó ti tásìkò kí n lọ fara mi sí. I have to go. Health is wealth and you are around. Mo dẹ̀ ti introduce ẹ sí gbogbo àwọn staffs. So you know what to do is your job. Stay there and do the work. You understand? And if there's any problem, just give me a phone.
Ẹ máa mọ àwọn tó bá yẹ kí n pè. I think that will be better.
Ọlọ́run akọ́ ọmọ ṣe dáadáa.
Agbára Ọlọ́run. So take care of yourself. Aṣọ wọn ti gbé mọ́tò mi síta dẹ́gbà.
Ta ó ti wà ń ta, ó ti wà ń ta. No problem, kẹ́ má pẹ́ dé o.
Ẹ jẹ́ kí n tètè lọ.
Okay.
Yeah.
Má worry sẹ́, ṣé o tún trust mi mọ́ ni? Okay, mo máa tún dọ̀dọ̀ ẹ̀. O fọ́ ni. Ah! Má worry, between 10 to 20 minutes mo máa dọ̀dọ̀ ẹ̀ ṣùgbọ́n. Okay, mo ti gbọ́. Love you. Bye. Ah, secretary.
Yes.
Mo ti sign checks Engineer Agbaje. Kẹ́ make sure kẹ́ bá mi fún wọn tán bá dé. I don't think I will be in the office again today.
Okay.
Mi ní wá service lè ní wọn.
Okay, sir.
Okay. See you tomorrow.
All right, so bye-bye.
Ọmọtọ́lání.
Yes.
Ṣé mo pé látìgbà tí mo ti mọ̀ ẹ́ ni mo ti rí pé ó yàtọ̀ nínú àwọn obìnrin tí mo ti ń rí. Aside yẹn, tó ipò tiẹ̀ tún jẹ́ ọlọ́pàá yẹn, ó mọ àwọn ìròyìn oríṣiríṣi la máa ń gbọ́ nípa àwọn ọlọ́pàá. Wọ́n á ní wọ́n máa ń jalè o, ìlú tó bá jẹ́ obìnrin lára wọn máa ń ṣekúṣe o, wọ́n máa ń wọn ò tiẹ̀ wọn ò níwà at all and all that. But situation tí èmi àti ẹ̀gbọ́n fi pàdé gan, ó lójú èèyàn tó lè ṣerú nǹkan tó ṣe fún mi yẹn, as in kíyàn rí missing document bẹ́ẹ̀ tó dẹ̀ return ẹ̀. In fact, ó lójú èèyàn tó lè ṣe bẹ́ẹ̀. And mo dẹ̀ ti ń watch ẹ lágbàdá tí ń bọ̀ rẹ̀ wá bọ̀, you know, you are just one in a million and you're really really different, and I must tell you, mi regret pé mo pàdé ẹ.
Thank you, thank you. Well, ó mọ̀ yí pé oníkálukú ló ní bọ́lọ́run ṣe dá.
It's true.
This is just me. Mi ì mọ̀ bọ́ yẹn ń parọ́, mi ì mọ̀ bọ́ yẹn ń jalè. Mo ò dẹ̀ ní time fúnra nù. Iṣẹ́ mi jẹ mí lógún gan. In fact, right from the start, mi ò ní time gbogbo nǹkan báyẹn pé ẹ irọ́. Even ìgbà tí mo wà ní school gan, tí mo ní freedom, tí mo ní gbogbo freedom ayé, mo ò ṣe. I'm always focused on whatever I want to do. So, well, I'm just doing my duty. I don't know. Oh, need that to dúpẹ́ because I have not done anything for you.
Yeah, that's really, really nice. No, I really, really appreciate your friendship, actually. And kó dẹ̀ máa wò ó, èyí tí mo pè é, mo ní surprise for you.
Really?
Yeah.
Wow.
O fẹ́ get surprise on you.
Oh, wo Fẹ́mi, ṣé o rí mi nǹkan tó wà lọ́pọlọ mi ó pọ̀ gan-an nísìnyí, so mi ò really, mi tiẹ̀ ní idea.
Okay. Díjú ẹ̀. Kan ṣó ti di?
Okay.
Má ṣe o.
No problem.
Má là o. Torí wẹ́n wàhálà kékeré ń sìn wà ní a. Má jẹ́ kára ẹ̀ gbọ́n o.
Okay.
Má jẹ́ kára ẹ̀ gbọ́n o. Ṣó ti díjú?
Of course now.
Má làjú ẹ o. Má làjú ẹ o.
Okay.
Will you marry me?
What?
Yes.
Fẹ́mi.
Ṣé o máa fẹ́ mi?
You want to marry me?
Ṣé o máa fẹ́ mi? I really want to marry you.
Ibo ni wọ́n ti ń bọ̀ ní àkókò yìí?
Ó mọ nǹkan, ṣe àwọn program tó máa ń sọ Yorùbá bí lè máa ń like wọn. Ó mọ reason, ó máa ń kọ́ wa bá ṣe ń sọ àwọn èdè wa, you understand? Especially àwa tá a gbọ́ Yorùbá dáadáa bí eléyìí, ó má máa fi wá ṣe ìyẹn níta, àti máa kọ́ wa ní èdè díẹ̀.
Ìwọ náà ó jàjà lọ sílùú òyìnbó, ó dẹ̀ ti yá gbàgbé gbogbo èdè Yorùbá pátápátá. Kí ló dé? Ó kì í sọ Yorùbá lọ́hùn ni.
Owó kì í ṣe bẹ́ẹ̀. Ṣorí bàtà wa kékeré gan tàwa Nàìjíríà gan, ṣorí àwọn school tá a máa ń lọ wọ̀nyí tẹ́ pé tó máa ń sọ Yorùbá, wọn tó wọn ń sọ Yorùbá tó dán bẹ̀ dáadáa. Ṣáṣá máa wọ program lọ.
Orúkọ mi, Ọláfẹ́mi, mo ti fò ní
Ẹ yá, mo gbàgbé. Yé, Fọlákẹ́mi ló ń pè.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ lọ. Ẹ wá, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí díẹ̀. Ẹ súnmọ́ bí díẹ̀. Ẹ súnmọ́ ojú náà dáadáa.
Kí ló dé?
Kí ló dé? Kí ni òde? Aṣẹ́wó! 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 Ó fi pọ̀ mọ́ mi lọ́wọ́. Ó fẹ́ pàpọ̀ mọ́ lọ́wọ́.
Kí ló ṣe?
Wọ́n kò tó mọ́lẹ̀. Nǹkan tó kò mọ́lẹ̀ rẹ̀. Jésù fọ́ọ̀lẹ̀.
Ìwọ ìlà kí ló ṣe?
Fọ́ọ̀lẹ̀. Ẹ bọ́ síbí. Ẹ bọ́ síbí kí ìlú yìí dà. Ẹ bọ́ síbí.
Tọ́lá ní fọmọ ilé ẹ fọmọ ilé ẹ ilé náà
Mo ní kò rí bẹ́ẹ̀.
Kí ló ṣe fún ẹ?
Wọ́n nǹkan tí Ṣadé wọ̀ láàrin ilé torí ọjọ́ òun.
Ó ti mọ ojú ẹ ni.
Wọ́n ní mi jẹ́ ọmọ ọjọ́ ṣé bó ṣe mọ̀ ẹ́ tó ọ̀rọ̀ ayà ẹ̀.
Tó trust mi mọ́ ni.
Ṣé Ṣadé ọbẹ̀ ọkọ mi dábàá.
Ẹ má kó bá mi àwọn ọmọ sílẹ̀. Ṣé mo wojú ọmọ yìí? Ṣé mo wojú ẹ̀ yìí?
Ọlọ́run ní kí n wà mí. Fẹ́mi, tó nǹkan tó wọ́n ń ṣe retí màá sílẹ̀ àbí? Àdúrà nǹkan tó ń pọ̀ mọ́ra rẹ̀, ìwà àti Ṣadé ẹ̀ ti jọ ní nǹkan pọ̀ àbí? Gbogbo nǹkan tó mọ̀ yẹn ń gbé bọ̀ wá bẹ̀. Gbogbo ṣe pọ̀ ọ̀lẹ́ sórí igbá tó ń gbé bọ̀ tí gbogbo ẹ̀ ń jóbọ̀ tó ń jóbọ̀ tó ń jóbọ̀ ń bí ẹnu ẹ báyìí.
Ọmọ tó láṣọ ò trust mi mọ́ ni.
Wọ́n jí mi, ṣé mi ò trust ẹ? Ṣé mi ò trust ẹ pé kí ni? Ṣé wọn ò mọ̀ yí pé temptation ó easy láti mú yọ̀ ni? Àbí bó bẹ̀rẹ̀ ṣe ń ru ọ̀lẹ́ ayé bọ̀ tó ń gbé bọ̀ tó ń gbé jóbọ̀ tó ń gbé jóbọ̀ tó ń gbé jóbọ̀? Ṣé tó bá jẹ́ pé wọ́n nìkan lọ wà lé, ṣé ò ní wà tempted?
Dúró fún mi náà, irú temptation wo nìyẹn? Báwo ló ṣe fẹ́ kí wá sùn so low kó wá jẹ́ ọmọ ọ̀dọ̀ daddy mi wọ́n fẹ́ máa gbé? Ah, ọmọ tó láwo òun disappoint mi gan o. Kí ló kọ́ tèmi pẹ̀lú ọmọ tó dress? Ṣé mo rọ́mọ kan ni? Àwọn kan tó wọ aṣọ kan tó pé wòwò gan náà wà tó ń swim kiri àwò wọn jẹ́ kí wọ́n tún wà sophisticated ju eléyìí lọ, eléyìí tó wá jẹ́ ọmọ ọ̀dọ̀. Kí ló kọ̀ mí àti ọmọ ọ̀dọ̀?
Ní sùúrù, ó pariwo ọmọ ọ̀dọ̀ ọmọ ọ̀dọ̀, ó sì bẹ́ẹ̀ ni pé kí ni. Jọ ṣé òsì òrà rẹ̀? Ẹ̀yin ọkùnrin kò síbi tá lè kí bọ̀. Bẹ́ẹ̀ni sálẹ́ńsà ẹ̀ rí bọ̀ nú ẹ̀, kò síbi tá lè kí bọ̀.
Èmi?
Yes.
Èmi?
Tẹ̀lá jẹ́ ẹ̀ kí bọ̀.
Ó dà pé ò tí mọ̀ mí ṣá, ó dà pé ò tí mọ̀ mí, àtijọ́ rìn ò tí mọ̀ mí. O ní that take time ẹ̀ kó study mi, kó mọ orí tí mo jẹ́. Ah, tóbi gan bá wà ń wò gan, mo lè má wò ó. Kí ló ń sọ fún mi? Ẹ ah, mélòó ni wọ́n tí wọ́n máa tí wọ́n ṣí gbogbo ara wọn, ṣí gbogbo ẹ̀, wọ́n á gbogbo ẹ̀, wọ́n ní a máa ti sẹ́yìn ọ̀yàn tẹ̀ ní wàrà wọn. Eléyìí jẹ́ kókò wà nulẹ̀ tó dẹ̀ tó mo fẹ́ máa wò. Kí ló kọ́ tèmi pẹ̀lú ẹ̀mí ò tí ẹ̀ rí gan.
Sọ fún mi pé first time tó wọ aṣọ yẹn nínú lẹ́rìí. Sọ fún mi. Ọlọ́run ló mọ̀ yọ mí o. Ọmọ ẹ̀ ẹ̀ tó dàgbà. Ọlọ́run ló ní kí wọ́n gbà lé ní. So nǹkan tó ń ṣe, ó ní fóònù ẹ̀ ring. Ó wá lọ bẹ́ẹ̀ mu nínú bedroom àbí? So tó bá yẹ pé bedroom ló wà tó mú ọrọ̀ aṣọ burúkú yẹn wá. Jọ kí ló máa ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni kò wà mọ́ra ni? Kò wà mọ́ra kò dẹ̀ tú láyọ̀ ọ̀nà rẹ̀ dà. Náà ó fẹ́ sọ fún mi pé bóyá ń bọ̀ tó ń jóbọ̀ yẹn, ó fẹ́ sọ pé ara ẹ̀ ò move.
Ara mi kò move lórí yẹn, lórí yẹn. Ó ṣe máa move, ó ṣe máa move nígbà tí yàn kì í ṣe ajá.
Kò sí wàhálà, kò sí problem.
Kí ló kọ́ tèmi àti ọmọ ọ̀dọ̀?
Sórí tó bá fẹ́ kí peace rẹ̀ láàrin èmi àti ẹ, ọmọ ọ̀dọ̀ yẹn ó ní láti fi lé lẹ̀. Ó ní láti fi lé ilẹ̀, mi ò fẹ́ nínú ilé mọ́.
Kí ilé Ṣadé kúrò.
Bẹ́ẹ̀ni.
Torí pé o trust me.
Mi ò trust ẹ, mi ò trust ẹ Fẹ́mi, ọkùnrin ni ẹ, gbogbo ẹ pé sí ẹ lára. Ṣó ti gbọ́?
Ọkùnrin yàtọ̀ sọ́kùnrin náà.
Sórí mọ́tò mi, mánù mi mo mọ̀ jẹ́, trust àti hope wọn ti bá Bíọ́lá kú. Bí ẹ bá hope láti rí nǹkan rere gbà, ó kàn ń tọrẹ ní gbogbo ẹ̀ ti bá Bíọ́lá lọ. Ṣadé!
Bàbá gbọ́ ọ̀rà! Bàbá gbọ́ ọ̀rà! Bàbá gbọ́ ọ̀rà!
Ọlọ́jàdé, kí ló dé? Níbo ló ń lọ tó di gbàdàgbọ̀n báyìí?
Madam àtọmọ daddy wọ́n ní ìtìmọ̀ṣe pẹ̀lú àwọn ti tó. Tèmi náà wá dàrò pé òótọ́ ni, torí èmi náà ti pẹ́ ní ibí báyìí. Tèmi náà wá dàrò pé èmi náà ní láti lọ establish ara mi, èmi náà ti tójú bọ́ láti lọ bẹ̀rẹ̀ ayé tuntun.
Irọ́ o, kí ló dé tí bàbá gbẹ̀ síkẹ́ tọmọ máa wá dé ìsìn tá ní kọ́ máa lọ ṣe iṣẹ́ tiẹ̀ ní pẹrẹwu? Kí o lè pe ọ̀gá ní mọ́ríkà bí ìlú tó wà lọ́hùn?
Bàbá gbọ́ ọ̀rà, ẹ wò mí ní nọ́mbà bàbá lọ́wọ́ l'Amẹ́ríkà, àmọ́ tí mo ti wà nílé wọn, wọn ò fìyà jẹ mí rí, wọn ò ṣẹ̀ mí rí, wọ́n ń tọ́jú mi gẹ́gẹ́ bí ọmọ. So kò sí nǹkan tí wọ́n ṣe fún mi tó dùn mí. So ìdí nìyẹn tí mo ṣe dárò pé kémi náà máa lọ. Pàápàá jùlọ ọmọ ọ̀gá, wọ́n ti fún mi lówó láti lọ fi ṣòwò, kódà 200,000 lọ fún mi kí lọ fi ṣòwò.
Owó?
Cherry.
Ṣé kọ́ máa wá lọ́sìn lọ́kàn àmàlà àti gbogbo ẹ̀ tó máa ń rò fún mi nì?
Bàbá gbọ́ ọ̀rà, ìjẹkújẹ yìí pọ̀. Ẹ wo, ìrànlọ́wọ́ kan lẹ máa ṣe fún mi. Tí ọ̀gá bá ti dé, ẹ make sure pé ẹ pè.
Fọlákẹ́mi. Ah, o kàn jókòó síbẹ̀ yẹn ṣáà, ò tiẹ̀ fẹ́ pè wá. Bóyá làwa náà wà o. Báwo ni? Ah, dáadáa, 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 everything is going on well. Ah, daddy náà wà, daddy náà wà, daddy náà wà. In fact, wọ́n wà London gan sí náà, àwọn náà wà. Wọ́n ti lọ lágbà tí mo ti dé, kò tiẹ̀ pẹ́ gan tí mo dé gan táwọn náà lọ. Yes, wọ́n ṣeré, wọ́n ṣeré, everything is fine. Ó ti parí research ẹ ni? Okay, ah, that's very good, that's very good. Okay. Okay, ọ̀dọ̀ mi ló fẹ́ dé sí. Ah, ìyẹn náà dáa, ìyẹn náà dáa.
Well, màá sọ fiancé mi náà kó ń bọ̀. Well, a ti ní o, bá ṣe dé Nàìjíríà náà la ṣe pàdé ẹ̀. And ọmọ tó dẹ̀ dáa ni. Ah no, police officer ni o, police officer kò sí nírú line iṣẹ́ wa yìí. Ah, she's very good. Tó bá dé náà, ìwọ náà á meet ẹ. Wàá meet ẹ, wàá meet ẹ. So no problem. Mama expect ẹ. Má gbàgbé láti bá mi ra digestive wa ọ̀ṣun pé mi like lè tó máa ń tàn bí wọ́n ń ṣe original. Ó ti yẹ bẹ́ẹ̀ àti chocolate náà. No problem. A máa ríra tó bá dé. A máa sọ̀rọ̀. Okay. Ó dàbọ̀. Bye. Secretary. Secretary. Fọlákẹ́mi, báwo ni?
Yeah, I'm good.
Ṣé o ń gbádùn ṣá?
Mo wà okay.
Chips ọdún kan tán, deep fry mo fi ń fry, ṣùgbọ́n mo máa ṣe fẹ́ pẹ̀lú ketchup, mo lè máa gbádùn.
Fẹ́mi, ojú òtí ẹ̀. Ṣé bó sọ pé mo máa bá Ọmọ́tọ́lá nílé ní your fiance, pé ó dẹ̀ máa dáná fún mi.
That's true, but ó wà ní duty now, ṣùgbọ́n ọlọ́pàá ló ń ṣe. Ó wà ní duty.
You understand?
Ó wà ní duty. Máa wọ̀ cheese àti ketchup, máa bá ẹ ṣe, máa rí.
Just make sure it's good.
It will be good. Ah, ṣé ni ló ti ń jẹ oúnjẹ mi?
Anyway, I trust you.
Mo ń bọ̀ sí, ṣáà feel comfortable.
Good afternoon.
Good afternoon.
Fẹ́mi ni mo bẹ̀rẹ̀.
Ó wà ní kitchen. Ó máa jáde nísìnyí.
Oh,
Ah, Tọ́lá ní, báwo ni?
I'm fine.
Ṣé dáadáa ni?
I'm okay.
Yeah.
Báwo nìkan?
Dáadáa, dáadáa. Fọlákẹ́mi, my fiancé Ọmọ́tọ́lá ni.
Wow.
Yeah. Ọ̀rẹ́ mi tí mo ló ń bọ̀ láti London, Fọlákẹ́mi nìyẹn.
Nice meeting you.
Nice meeting you too. Ẹ pẹ̀lẹ́. Ẹ Fẹ́mi, òun ṣàlàyé nǹkan kan fún mi lórí fóònù. Kí ní ìwà ayé mi dáadáa. Mo wá ní kí n drive down wá sílé báyìí kí n wá gbọ́ ṣé ti ara mi fún mi.
Lórí fóònù?
Bẹ́ẹ̀ni, mo ní ọ̀rẹ́ ẹ̀ kan òun sùn síbì kan àbí fẹ́ sùn síbì kan ṣáà
Ṣé ìyẹn ló wá ń sọ? Ọ̀rẹ́ mi Fọlákẹ́mi náà tí mo ní ń bọ̀ láti London kó máa sì sọ́dọ̀ mi kó tó padà sọ́dọ̀ àwọn parents ẹ̀ ní Ìbàdàn. Fọlákẹ́mi.
Ó máa stay sọ́dọ̀ ẹ̀. Jọ, ìgbà wo lẹ change ilé sí guest house? Ẹ́ tẹ̀mí náà, ìgbà wo lẹ sọ ilé di guest house tó fi di pé ọ̀rẹ́ ẹ̀ tó dé láti London ibi ìbà ló fẹ́ sùn sí, wọ́n lè lọ́gbọ̀n hòtẹ́ẹ̀lì?
Ọmọ́tọ́lá ní.
Fẹ́mi.
Ọmọ́tọ́lá ní.
Fẹ́mi.
Ọmọ́tọ́lá ní.
Fẹ́mi.
Máa ṣe díẹ̀ díẹ̀ o. Máa ṣe, ara ẹ̀ ti ń gbóná jù o. Ara ẹ̀ ó ti ń gbóná jù o. Ah, ṣé mi sọ pé nípa ọ̀rẹ́ mi tó ń bọ̀ ni?
Ìgbà tó sọ fún mi kọ́. Ìgbà tó sọ fún mi kọ́. Ṣé bíbá jẹ́ hòtẹ́ẹ̀lì ni? Àbí o ti ṣàlàyé fún mi pé gbogbo àwọn rooms yìí o ti bẹ̀rẹ̀ sí ní rent tó ti fi wọ́n rent? Ẹ́ tó bá mọ̀ pé yàrá pọ̀ mi báyìí, ó ṣe lọ káwọn oníbàárà ní sábọ́ kó lọ kó gbogbo ọ sínú ẹ̀ náà.
Ọmọ́tọ́lá, báwo ló ṣe ń sọ̀rọ̀ bí eléyìí? Fọlákẹ́mi is my friend. She's my ọ̀rẹ́ mi ló jẹ́ náà. Ah, ṣé wàá lọ sùn síta nígbà tó lè tí àárẹ̀ pọ̀ bí?
Jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé bá ṣe ń bí ẹ tọ́nà ṣe bí Fọlákẹ́mi? Sọ fún mi. Àbí bàrà lọ sílẹ̀ òun náà jẹ́? Lọ́wọ́ ọ̀rọ̀ tó tiẹ̀ wà lẹ̀ kò le. Rọra sọ fún ọ̀rẹ́ ẹ̀ kó kó ẹrù ẹ̀ kó bọ́ta kúrò nílé kó lọ sùn sí guest house.
Kí ọ̀rẹ́ mi kó ẹrù ẹ̀ bọ́ta?
Bẹ́ẹ̀ni.
No, kò níbi tó fẹ́ lọ.
Ṣé mi jẹ́ bàbá ẹ̀?
Ọ̀rẹ́ mi ló ń sọ yìí náà.
No, Femi, it's okay.
No, ma.
Just let me to get a nearby guest house. I'll be fine.
Ẹ wo ìyá mi, ọ̀rọ̀ náà ẹ tiẹ̀ fèsì nígbà tí ìbá yín sòótọ́ ọ̀rọ̀. Ṣé ẹ̀yin náà fẹ́ wo ọ̀rọ̀ tó wà lẹ̀? Ẹ má rí mi bí èèyàn tó burú o. Mo rẹ̀ wáyé ọmọ jẹ́jẹ́ ni mí o. Tí mo bá tọ́ mi, mi ò kí dédé já o. Àwọn ọkùnrin ló kọ̀ láìkí láti máa tọwọ́ bọ̀yọ̀ lẹ́nu ni o. Tí ẹ bá gé ọjà tó ń sìn, wọ́n á bẹ̀rẹ̀ sí máa pariwo. Ẹ wò ó sì, ẹ wo, ẹ fẹ́ ra yín sí pòsíṣàn tí mo wà yìí. Wípé ọkọ àfẹ́sọ́nà mi, ẹ wá délé níjọ́kọ̀, ẹ wá bá obìnrin kan tó ṣàyà tó ṣẹ̀yìn, wọ́n wá sọ gbọ́dọ̀ máa sùn sínú yàrá kan náà. Ẹ ṣó ti yẹ iṣẹ́ ara yín náà máa lè gbà á? Ẹ̀yin náà tiẹ̀ kọ́kọ́ dájọ́ kàmọ́rọ́ èèyàn kẹ̀kẹ́.
It's okay.
Ọmọtọ́lání, how many times mo ti sọ fún ẹ pé tí obìnrin gan tó bá tí ò bá wò kankan gan pé omi ìtẹ̀ lè move aṣọ tí mo ní.
Wọ́n tiẹ̀ ti ní ìtòkè, wọ́n ti ready àti máa lọ.
Fẹ́mi, it's Fẹ́mi, Okay.
Ọmọtọ́lání ló ń frustrate mi o. Ó ń frustrate mi o.
Mo máa get guest house. Just let me to get a guest house nearby.
Ah, no, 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 ẹ má guest, ẹ má jọ sí nearby o. Far, far away, far, far away. Torí nearby yẹn ó sì lè sáré wá bá yín lálẹ́ o. Ẹ má jọ sí nearby hotel o. Far, far away ni o, tẹ́ bá fẹ́ ṣú o.
I'm fine.
Gbọ̀kọ̀gbọ̀kọ̀.
No, Fẹ́mi, it's
Báyìí wait, kàn tí ẹ jẹun náà kí n.
No, I'm fine. I'm okay. Ẹ kọ́ ra lọ. Olùgbé yẹn ní ó fi ìwájú ó ti lẹ́yìn alákòóbá bí àtọ̀kọ̀ wọn. Wọ́n ti lọ. Ẹ fẹ́ lọ kọ́ inú yàrá mi. Bẹ́ẹ̀ni! Bẹ́ẹ̀ni!
Àwíkọ́ mọ́kàn balẹ̀ kọ́ sọ̀rọ̀ yọ mi ń bí ọ ní bí ọ nínú báyìí àwíkọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ mọ́ ń gbọ́.
Ẹ wo daddy, ẹjọ́ Tọ́lá ni mo wá fi sùn yín o. Nǹkan Tọ́lá ní ṣe ó bí mi inú gan. Kí ọ̀rẹ́ mi wá láti London, mo dẹ̀ pé Tọ́lá ní pé ọ̀rẹ́ mi ń bọ̀ o, ọ̀dọ̀ mi ló máa dé sí o.
Ọkùnrin ni àbóbìnrin?
Obìnrin ni. Kódà gbọ̀ngbà tó tún dé, mo tún pé Tọ́lá pé ọ̀rẹ́ mi ti dé. Ọ̀rẹ́ mi tí mo dẹ̀ ń sọ yìí kì í ṣe pé wáyé pé ó jẹ́ stranger kan tó yẹ pé a jìnnà síra wa, a jọ ṣe masters in London ni. Mo dẹ̀ pé Tọ́lá ní pé ọ̀rẹ́ mi ti dé o, ó máa sùn sọ́dọ̀ mi o. Ṣé màá ní kọ́rẹ́ mi lọ sùn síta ni nígbà tí yàrá pọ̀ ní ilé tí mò ń gbé? Tọ́lá ní dẹ̀ wá lójú ọ̀rẹ́ mi ló tẹ̀ tó wá embarrass mi tó ní ọ̀rẹ́ mi ò gbúdọ̀ sùn sílé yẹn. Ó dùn mí gan o. In fact, torí pé ọ̀rẹ́ mi yẹn kò fẹ́ nǹkan kan láàrin àwọn méjì ló fi ní òkè o kí n ṣàfihàn sílẹ̀ mo láti lọ jẹ́ kí ọ̀rẹ́ mi lọ sùn sí guest house. Gbọ̀ǹkan Tọ́lá ní ṣe ó dùn mí, daddy.
Ẹ̀yin Fẹ́mi, má bínú, só ti yọ, má bínú. Bọ́ọ̀rọ̀ bá ti rí báwọn, ìyá àbá fẹ́ kí bàjẹ́ oníbà ti ṣe sọ mi yọ wọn ò bódùn náà lọ fi hàn lọ ń ṣe mú hajjíjà hajjíjà inú níbí ọ sórí gbogbo Yorùbá ṣe sí ọ, èmi ní kọ́ mẹ́rí rẹ jìn só ti yọ èso ìdáná ẹjígbé rojọ́ ẹ mọ́tọ́lá ní èmi lọ rí lọ́rọ̀ ẹ̀yọ̀ sí amúwa rọ́wọ́ ṣé etí rí yọ̀ ń dọ̀tí ọkọ ẹ̀ káàkiri èmi dé.
Daddy, nǹkan tí Fẹ́mi ń ṣe yẹn proper na. Ah, ó ní pé ìwà àti obìnrin ẹjọ́ fẹ́jọ sùn nínú ilé kan náà, ó dẹ̀ expect kára mi balẹ̀. Ibo náà ti ń ṣe irú ẹ̀? Ah, èmi ò lè gbárùn nǹkan báyẹn mọ́ra. Ó wá sọ wípé ọ̀rẹ́ ọ̀rẹ́, báwo lèmi ṣe fẹ́ mọ̀? Kí ni assurance pé ìwọ àti ẹni ẹ̀ níjọ ní nǹkan kan papọ̀ tẹ́ bá jọ sùn papọ̀? Àwọn kì í ṣe bẹ́ẹ̀ náà. Tó bá jẹ́ pé mi ni mo ṣe irú ẹ̀, ṣóun náà lè gbà ní.
Mọ́tọ́lá ní, Mọ́tọ́lá ní, mọ́ rẹ̀ kí ní ilẹ̀ díẹ̀ díẹ̀ o, kì í sì àmọ́ owó èsì ẹ̀ mọ́wó sí o. Ìwé owó rádaràda wo nu? Ṣé wọ́n ń pè ní sọ́wọ́n ní wọ́n ń pè ní àbára gbóná? Ẹgbẹ́ sọ́yìn ní ọ̀bà yẹn lè òní àpò ọ̀wíà ìyàwó mi o, obìnrin máa ń wá mi bọ̀ ilé mi ní èsùn o, sọ́ọ̀nì èpè ọ́ ìyẹn kọ́ kọ́ mọ ẹgbẹ́ ìwà yọ̀wù èsì àwọn kìsì àwọn máa tẹ́dọ̀ iṣẹ́ yẹn ọjọ́ ń ṣe kì í ṣe iṣẹ́ yẹn yẹn jowú. Bàbá ṣe ìyẹn wí kálọ́pàá lè mú ọ sọlọ́pàá ní ti àmọ́lọ́pàá má bí ìfẹ́ o, bí ìfẹ́ o. Bàbá jẹ́ pé wọ́n ṣe rí lóbìnrin yòó yòó lòun náà rí ẹ̀bá mú dàpọ̀ ẹ̀ta èmi àwòdé. Ìfẹ́ o, ìfẹ́ o, ah, mo dábọ̀ tiẹ̀ níbàjẹ́ sọ́ọ̀rí ìfẹ́ ni tó yọ bí ìbá wà nífẹ̀ẹ́ ara ẹni àgbọ́dọ̀ mú sùúrù ni ọlọ́mọdé ànífẹ̀ẹ́ gbogbo bó ti ṣeun ìfẹ́ ló ń sí ọ ẹ̀rọ lóra yín gbó. Ẹ̀ẹ́dí ara yín ni èyí ra yín iye mi èé ṣèjà kì í ṣèjà inú mi tiẹ̀ wọ amẹjọ rẹ sùn bọ́ọ̀ bá amẹjọ rẹ sùn yẹ bá ti aṣọ dìjà ńkọ́ ngara àgbèrè àti àgbèrè ti bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ ọlọ́mọdé àbẹ̀rẹ̀ òsì dábọ̀ jèrè ẹ̀ mọ́tọ́lá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́wọ́ ẹ̀ o tó ti yọ àá èmi yóò bí ọ mi ò lọ́rẹ̀ ọkùnrin obìnrin ni wọ́n máa gbàyàn ní bí ìrànú ṣúgà mọ̀lá lúrò kínní wọ́n fọ mọ̀lá lúrò kejì wọ́n fọ mọ̀lá kẹtẹ bẹ́ẹ̀ tíra mi ìyá àjẹ̀lẹ́ máa ìgbà mi inú lẹ́yìn ilé rà ọmọ àti àràsá kìí máa ta kúrò ẹ̀ tiẹ̀ bí ìyàwó mi ni ẹlẹ́mi ní ẹ̀bọ̀n kìsìn ní jẹun gbogbo mi Yorùbá ní gàrí ní ẹ̀wà mú tán. Ó dùn àyọkọ ọmọ àgbè yẹn lálẹ́ kí wọ́n tó lọ ìjọ mi àwọn ẹmọ rẹ̀ lé ẹmọ bọ̀kọ yìí lóhùn ìyí ni kẹ́sùn èmi ni kẹ́sùn kèsì yìí ṣẹlẹ̀ fún èèyàn fẹ́ràn. Mẹ́kànjọ́ rẹ̀ ni dábò torí Ọlọ́run tó ti yọ aláyàmúlálẹ̀ ní àpè mi inú wọn bí yẹ ẹ̀sùn nígbà yìí kí tó ló wí sí Ọlọ́run. Àwọn aláyàmúlálẹ̀ máa wé mi rèé o, bẹ́ẹ̀ mi rèé o, bẹ́ẹ̀ mi rèé o. Dábò lọ́lọ́run pé ìfẹ́ wàhálà tó ti Fẹ́mi mọ ọwọ́ nu tó ti yọ ìyàwó ẹni ọba máa òun náà á pẹ̀lú ọwọ́ kí mọ̀ bínú tó bá ìdókòó síbẹ̀ bí ara báyìí ní báyìí àyè súnmọ́ súnmọ́ kọ ẹ̀ ìlànà èmi náà máa bá yanjú rẹ̀ ẹ ní ọmọ kọ́ mọ̀ ọlọ́mọ jẹ́ ẹsẹ̀ mi.
I have this for you.
Ọ̀gá, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí lè ṣe rí?
Nǹkan tí mo expect ni pé kó kọ́kọ́ tú wò ná. Ó ṣe ẹ̀ṣẹ̀ báwo?
Sir.
Yeah.
Acting DPO.
Uh-huh.
Thank you, sir. Thank you. I'm very grateful, sir.
You see, congratulations.
Ah, thank you, thank you.
And ara nǹkan tí a máa ń sọ fáwọn èèyàn, this is as a result of your hard working. And mo dey expect pé kó keep it up.
No problem, sir.
Hmm? Because táwọn kan tó bá ti gba promotion bẹ́ẹ̀ yẹn, the next thing ni pé wọ́n máa drop.
Ah, no, no, no.
Bọ́n ṣe ń ṣiṣẹ́ wọn ò ní ṣiṣẹ́ bẹ́ẹ̀ mọ́. So má jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀.
Àmì lè ṣe yẹn, sir.
Congratulations once again.
Thank you, sir.
MD sir, a ṣe secure 5 acres of land kan sí Asadam ní Ìlọrin ní Kwara State.
Okay.
A dẹ̀ rí fún 17 million.
17 million?
Yes.
Okay.
Mo dẹ̀ ti lọ wo bẹ̀, mo rí i pé ó wà very okay and it's an industrial area. So mo feel bóyá pé ká deal pẹ̀lú wọn, àbí?
It's okay.
That is nice. MD, gẹ́gẹ́ bí o ṣe send mi lọ sí Ondo State ní àdúgbò wa ní ọ̀hún, ṣe gbọ́ sà, mo try láti get àwọn ilẹ̀ yóò fine tó jẹ́ bí wà suitable kó wa, but mo try ní dúró ní side ajú ẹ ní bọ́lá dúró, àwọn ibẹ̀ yẹn wà òkè sà, but mo wá rí fi ó ti bọ́ sí ọwọ́ inú jù fún market wa, mo wá cross lọ sàkúrẹ́.
Àkúrẹ́, capital Ondo State nìyẹn ni?
Ẹ bẹ́ẹ̀ ni, capital Ondo State ni. So nígbà tí mo wá cross sákúrẹ́, mo wá lọ connect àwọn brother mi kan, àwọn yẹn close mọ́ governor Mímíkò ní Ondo State, Láàrin Mọ́yèrò ní orúkọ ẹ̀ sà. So onígbò wa mú mi lọ sí Ìjàpọ̀ Estate ẹ̀ sà, ó close mọ́ governor office, ibẹ̀ yẹn wà òkè fún marketing wa. Tàbá dá company lẹ̀ sà, ẹ̀ sà, wọ́ gan wa compensate mi sà fi mo ṣe a good job. So mo wá lọ sí findings mi fi èló àfẹ́ gbé alẹ̀ ìyálẹ̀ o ẹ̀ sà, níwájú Ọlọ́run ọba àti èèyàn, ₦15 million à ń gbé yóò.
₦15 million?
Bẹ́ẹ̀ sà.
Ṣílẹ̀ wọ́n tó yẹn lákùrẹ́?
Congratulations.
Oh, Officer Túnráyọ̀.
Ẹ kú oríire náà sà. A gbọ́ pé wọ́n ti fún yín ní promotion acting DPO.
Ó ṣe gidi gan ni. Thank you very much. Mo really appreciate it. Thank you. Come on, take it. Ṣé bí mi ṣáà ni mo fún ẹ? There you go. Fún ẹ. It's okay, it's okay. Ó yá, padà sí post ẹ.
Pé ká gbọ́gà. Ayẹ́sà, ṣé o rí àwọn Ondo State àti Abuja, the same thing àwọn ẹ̀yẹ o, because oil state ẹ̀ wà epo, owó epo ẹ̀ sàkó wa ní Ondo.
It's a fair one, sir. It's a very fair one, sir.
I'm sorry, sir. The rooms for the guests.
Reminds me. Thank you. I'm going to book room for them.
Okay. All right, sir.
Please. Sorry for the interruption.
It's okay, sir. It's okay.
Sorry.
It's okay, sir.
Sáré sọ fún Fẹ́mi. Fẹ́mi, Fẹ́mi pẹ̀lú bó ṣe máa ń fi fóònù ẹ̀ sí silent all the time. Fóònù máa ring ring ring, kò ní mọ̀. Ah. Kí ni ló dẹ̀ ń gbé mi nínú yìí o?
Actually, àwa náà ti secure àwọn acres of lands kan ní Ìbàrà Housing Estate ní Abẹ́òkúta.
Ìbàrà Abẹ́òkúta.
A dẹ̀ ti fi àwọn owó tó kù lọ́wọ́ wa ti fi make deposit fún. In fact, báyẹn sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn workers wà lórí site yìí tí wọ́n ń ṣiṣẹ́ lọ. So nǹkan tá a kàn máa need lọ́dọ̀ yìí ni kẹ́ bá wa sign check. So a máa lè tètè lọ balance up, a lè jẹ́ kí iṣẹ́ yẹn yá.
Kí ni balance wọn yẹn?
Just 7.5 million, sir.
₦7.5 million.
Yes, sir.
Okay, tá bá ti ṣe meeting tán, kẹ́ jẹ́ kí n rí so that a máa sign check yẹn.
Ọ̀gá, mo má gbàgbé tiwa náà o, ṣe ní tó inú ò ti tàkúrẹ́.
No problem, mo ti note ẹ.
No, láti sign ẹ ní.
Mo ti note ẹ, mo ti note ẹ, no problem.
Okay, sir.
A máa ṣe.
MD sir, being the manager representing the Abuja branch.
Yes, I'm interested in Abuja branch.
Yes, and being the only company that deals in production.
Okay.
So, a ti ṣọ̀pọ̀lọpọ̀ ṣẹ́gun. In fact, a lot of àwọn clients wa not to show interest nínú
Àwọn products wa. So by the time tá a bá ṣe tán, sir, I will be needing your attestation. Ṣé you understand, sir? Kẹ́kàn bá mi attest sí wọn, sir. I will need your signature, sir.
Good. In fact, I'm interested in that Abuja branch. Torí bẹ́ẹ̀ láti make more income.
Yes, sir.
I'm really, really interested.
Thank you very much, sir. Thank you very much, sir.
So.
Ah, mi lè pamọ́ra. Maybe I'll meet him. I share the good news with him. Yep.
Ẹ káàsán, madam.
Madam, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Ẹ jọ, kí ni nǹkan tẹ́ ń ṣe ní iwájú hotel pẹ̀lú mọ́tò ọkọ mi?
Ah, actually, mo lọ book rooms fún àwọn guests wa ni. Ọkọ yín náà lọ fi mọ́tò rán mi iṣẹ́ pé kí n kàn sáré lo mọ́tò wọn o, kí n lọ fi book rooms fún àwọn guests ní hotel. Nǹkan tí mo sáré wá ṣe nìyẹn.
Ọkọ mi fi mọ́tò rán iṣẹ́ láti ọ́fíìsì. Àbí? Ẹ jọ, ṣé kò sí driver mọ́ ní company ni? Ṣé gbogbo àwọn driver tó wà mẹ́sàn ti kú ni? Ṣe jẹ́ pé ẹ̀yin lọkọ mi gbé mọ́tò fún kẹ́ máa book ẹ̀yin lẹ good jù, àbí? Kò sí wàhálà. Ẹ lẹ wá book Rooms fáwọn
rooms. guests wa tó ń bọ̀ láti abroad.
Láti ìlú òyìnbó. Àbí ẹ wá book room fún ẹ̀yin àtọ̀gá yín tẹ̀ ń bọ̀ níbí báyìí lálẹ́?
Ah, madam, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ at all. Àwọn guests ni mo wá book rooms fún.
Anyway, you are under arrest.
Ah, ẹ madam, ẹ lè pè wọ́n lórí fóònù kẹ́ clarify ọ̀rọ̀.
Mi ní ìdá ti pè wọ́n, you are under arrest.
Ṣé tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni?
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá ti dé station wa, wàá lọ ṣàlàyé ẹnu ẹ lẹ́kùnrẹ́rẹ́.
Ah, òun wàhálà wò wà lórí ìwọ náà. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó yóò máa mi ò máa rí sí o. Ẹ ọ̀gá bàbá ti gbé mọ́tò yìí fún mi o. Ẹ pé ọkọ yín wá ṣàlàyé fún yín. Ẹ bí ọkọ yín ọlọ́, ẹ pè wọ́n. Wá sọ fún yín pé àwọn náà ní kí n kò gbé mọ́tò yìí lè pa.
Ah, o ẹ rojọ́ ju èjì yín lọ, ẹjọ́ pọ̀ jù.
Irú wàhálà wà nínú ìgbà yìí. Madam, ẹ kò pè wọ́n ní tí wọ́n kọ yín ni wọ́n ẹ just call him and
Calm down. Ah, ó ti lè rojọ́ jù.
Ẹ náà wọ́n bá ẹ̀ pa. This is public embarrassment. Mo ń explain nǹkan fún yín, mo ọkọ yín ló ẹ pè wọ́n now. Mo I'm just doing my job.
Ah, ẹ rojọ́ gan-an. Sórí tí mo bá gbọ́rọ̀ ẹyọ kan sí Ọlọ́run máa gbọ́ máa fìbọn fún àyè.
Wọlé, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, jẹ́ kí n wọlé. Náà má máa jà ṣiṣẹ́ bá àwọn ìdáhùn mo ti ṣiṣẹ́. Wọ́n náà mo lè ní kí n fẹ́ ṣiṣẹ́ yìí, mo lè fẹ́ resign wọ́n náà. Madam, ẹ ta ni máa pè báyìí, ta ni máa mi ò lè wá rí òun tí ẹ̀rọ ojú tí mo mọ̀ fún náà ṣe. Madam, ẹ ṣe pé ọkọ yẹn jọ wá ṣàlàyé fún yín. Embarrassment lélẹ̀.
Dákẹ́! Kí ló dé ọjọ́ parrot ni? Tó bá sọ anything tó lanu ẹ báyìí tó kan rárá lanu pa tó fẹ́ sọ̀rọ̀ báyìí máa fọ́.
Mo kàn ń tọ́ láti explain. Hey! Hey! Mi ò mọ anything pa nǹkan tí ẹ sọ. Hotel tẹ́ ti rí mi yẹn, mo fẹ́ lọ gba rooms fáwọn àlejò wa tó fẹ́ dé ni. Nǹkan tí mo lọ ṣe lótẹ́ẹ̀lì nìyẹn, mi ò lè purọ́ fún yín. Olúmọ̀mọ̀ ẹ̀ka ṣiṣẹ́ ṣe iṣẹ́ bá ti wá dì kan mọ́ mi lọ́wọ́ eré. Pẹ̀lú ọkọ̀, mi ò mọ anything Ọlọ́run, mo kàn lọ gba rooms ní. Iṣẹ́ mi ni mo máa ń ṣe. Iṣẹ́ mi ni mo ṣe jọ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Àǹtí, àǹtí, àǹtí olójú kò gbà. Áá, ṣé wọ́n fi ṣe yín ni? Tẹ̀rí mọ́gìdì mọ́gìdì tẹ̀ dàbí ìdìkudì. Kí ló dé? Kí ló dé tó jẹ́ pé ìyá òṣì tẹ wà láyé ìsín ẹ̀ kí rí fine fine boys sójú? Tẹ bá ti rí cute guy kan tó young sí yín bá ẹ máa máa gbọ́ tẹ̀lé kiri bí ìgbà tájá bá ń gbọ́ tẹ̀lé gbogbo. Ẹni tẹ lè bí lọ́mọ, abẹ́ ẹ̀ tó bí lọ́mọ, ìyá òṣì. Ẹ wá tán ọkọ mi lọ sí hotel because I know my husband very well. Kò lè ṣerú nǹkan báyìí láéláé. Ó ti gentle ju gbogbo rubbish yẹn lọ. Ah, ẹ wá lọ seduce ẹ lọ́fíìsì àbí? Àtìgbà tí mo ti ń wá sọ́fíìsì yìí ni mo ti ń wojú yín. Mo ti ń wo àwọn ìmúra òṣì tẹ máa ń mú tẹ máa múra tí gbogbo àyà yín máa máa hàn yẹn. Mo ti mọ̀ pé ẹ̀ ń bá kan bọ̀ ni. Ẹ ti lọ seduce ẹ̀ mọ́ ní ọ́fíìsì, ẹ wá tàn lọ sí hotel. Bóyá wọn sọ wípé ẹ fẹ́ lọ ṣe meeting kan lóòótọ́, ẹ wá lọ kì í mọ́ bẹ́ẹ̀ àbí?
Ẹ lọ rún mọ́ bẹ́ẹ̀ àbí? Kò sí wàhálà. Sórí o, ó ti ṣe tiẹ̀ o, èmi náà máa wá ṣe tèmi fún ẹ. Màá já ọmọ ẹ já fún ẹ. Ọ̀rẹ́ mi, má làágùn jìnnà. Ẹni bá ti rí yín láti òkè dé sàlẹ̀ yín, wọ́n á ti mọ̀ wípé ayé yín ti bàjẹ́, ó ti ta bí àgbàdo ẹ̀rùn. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní yìí. Ọmọ ọmọ tó yẹ kẹ́ bí mọ̀lábùrẹ́ ẹgbẹ́ ọmọ yín lẹ́yìn wọ́n lọ ń gba ọkọ ẹ̀. Ẹ̀ wá rí ọkọ èèyàn gbà mọ́, ó wá jẹ́ ọkọ ẹ tiẹ̀. Èmi náà ti mọ, èmi bá tiẹ̀ ti rẹ èèyàn ti mọ̀ pé kò lè dá fún yín mọ́. Ọlọ́run kò lè dá fún yín mọ́, kò lè yẹ yín mọ́. Èèyàn olórí burúkú má ṣàǹfààní yìí.
Ọ̀rẹ́ mi, má mà ní high pressure lórí idiot tó jókòó yìí. Ìyá, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. Ẹ tẹ́ ẹ jóye iwájú ọpọ́n fá, ẹ̀yìn ọpọ́n ṣòlù lọ́ọ̀tù la fẹ́ pè yín ni. Ẹ jóyè àwáyé mi gbà bí eṣin kú ojú ọtí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tẹ́ ẹ bá rẹ́ni gbà yín mọ̀ràn, ẹ jẹ́ kémi gbà yín nímọ̀ràn. Tílé ayé bá ti sú yín, tẹ́ ẹ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́, tó jẹ́ pé ọkọ orú àwa ìtorí màmá lẹ jẹ́ lẹ fẹ́ máa gbà ní. Kí ló dé tẹ́ ẹ gba ID card? Ẹ máa lọ, ọ̀fẹ́ ni wọ́n ń tàn, ọ̀run ni mò ń sọ o, kò ṣe Mẹ́ka o. Ẹ máa lọ free of charge. Àbí kí ló rò pé mo sọ?
Grandma, ẹ ṣàánú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ bá tún dún bẹ́ẹ̀ má.
Ọlọ́run, èdè ṣe wù mí, ọmọ jẹ́jẹ́ ni mí o. Ojú mi dé lórí rògbòdò yóò lóhùn. Ó kò tó dẹ́kun ní mi ò máa lè pẹran jẹ. Ẹjọ́, ẹjọ́, nítorí Ọlọ́run.
Ẹ Ọlọ́run bàbá ẹ má ṣí dànù, àbí kí n wà yín ní kẹ́ ẹ di wèrè lójijì. Ẹ ò mọ bá yín ṣeré bíbá yín ni.
Ẹ ṣàánú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Àbúrò burúkú ni tí bá kì í máa wá.
Ẹ wo ọ̀rẹ́ mi, fi sílẹ̀. Ṣé o rí bóyá wà yìí tí ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tí èèyàn ń jáde sí? Ó ṣàwò wípé ó mọ ọmọ ẹ̀ jẹ́ ní society, nítorí ẹ̀ ni mo ṣe lè ṣiṣẹ́ ni mo ṣe gbé wá bá yín bíbá. Ẹ fi sílẹ̀, jẹ́wọ́ pé tó máa kú sí
ló máa kú sí.
Ẹ rọra ṣe alágbára yóò ẹ ṣe pẹ̀lẹ́. Ajúnilẹ̀ fẹ̀sọ̀ jáyé, ajúnilẹ̀ fẹ̀sọ̀ ṣe, ajúnilẹ̀ fẹ̀sọ̀ ṣe. Ìgbà kan ò ló lè ayé gbó. Ajúnilẹ̀ fẹ̀sọ̀ ṣe, ilé ayé yìí yóò gbẹ̀gẹ́. Bó jẹ́ ilẹ̀ lónìí, ẹlòmíràn bọ̀ wá lọ́la. Bó jẹ́ owó ló ń gùn ọ́, àwọn olówó.
Irú oorun wèrè wo bó ṣe ń sùn ní ẹ̀ náà játijàti? Èwo ló fẹ́ bẹ̀ láàárọ̀ yìí o? Àǹtí, bóyá rí bí àpẹẹrẹ yìí. Àǹtí, oorun tẹ̀sùn yóò yé mi o. Ntẹ́ bá fẹ́ jẹ ní kẹsàn-án, èwo lẹ fẹ́ jẹ́ ń bẹ̀? Àṣà ìníwò wáyé ká fún pípa yín kú. Àǹtí. Àwọn ọlọ́run kó bá mi pé mo lè fẹ́ pàpù látàrí. Ẹ rà! Àkàrà ti tún sèpò. Mo ti sọ fáwọn Doris ló máa rán mi lẹ́wọ̀n, rán mi lẹ́wọ̀n, rán mi lẹ́wọ̀n. Kí ni
Ó ga báyọ̀ látàná tí mo ti rán secretary iṣẹ́ kí má dẹ̀ mọ whereabout wọn, mi ì rí mọ́tò, mi ì rí wọn, wọn ò dẹ̀ pè àmọ́ ibi tó ń lọ, wọn ò dẹ̀ ń ṣọmọ kékeré. Ó ti sú mi o, ẹ̀rù tiẹ̀ ń bà mí sí kó má jẹ́ pé bóyá wọ́n fẹ́ fi ṣàkóbá fún yàn. Ó ń yà mí lẹ́nu gan o.
My dear, take it easy, okay? Ṣùgbọ́n kò lè tó yẹn náà.
Ilé ò ṣe take easy o. It's a very very serious case. Anything tó bá lè ṣe sí, anything tó bá wà láyìíká, in fact tó bá lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àbí kó bá mi ṣe sí. Wọ́n fẹ́ fi ṣàkóbá fún iléeṣẹ́ ìdàbọ̀n fi ṣàkóbá fẹ́mi fúnra mi gan ni. Ó dẹ̀ mọ̀ pé mi mọ country dáadáa, mi mọ èèyàn dáadáa, mi mọ àwọn èèyàn tẹ́ pé tó as in mo kàn wà, mo ti wà worry látàná, mi lè sùn. Even now I can't concentrate.
Ọlọ́run ò ní jẹ́ ká rá ìdáṣọ ti gbọ́. Ọlọ́run ò ní jẹ́ ká rógun àkóbá. Àtàná tó ti sọ fún mi, òun náà ni èmi náà ti rán àwọn boys mi síta. Wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ seriously. Torí bó o ṣe fi mí lọ́kàn balẹ̀ lánàá, èmi gan mi wà òkè. So a dẹ̀ dúpẹ́ fọ́lọ́run, wọ́n ti rí mọ́tò yẹn.
Ẹ ti rí mọ́tò?
Bẹ́ẹ̀.
Secretary wá dà?
Ààrí secretary ń bẹ̀ o.
Èwo tún ni ẹ̀rí secretary ńgbà tẹ́ ti rí mọ́tò? Wo gbogbo tó ń kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ sọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní kẹ́ ẹ sọ fún mi náà.
Ẹ nǹkan tá a ṣe máa find out nìyẹn. So iṣẹ́ ò tí ì dúró.
Wọ́n sì ń wá káàkiri náà ni, ṣó ti yẹ, but àti rí mọ́tò tán ra park ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. In fact, wọ́n ti ẹ̀ start ẹ̀ sílẹ̀ ń bẹ̀ ni. So, but lágbára Ọlọ́run, mo assure pé very soon àwọn secretary.
Ṣé kò ṣíwọ́ fọwọ́ kàn wọ́n náà? Bóyá ọkọ̀ tèmi fọwọ́ kàn náà.
Ó jẹ́ ní sùn, kí ló ṣẹlẹ̀? Ẹ wọ ẹ kó sì dìde kẹ má dẹ̀mọ́ fáwọn aṣọ tó ń sùn ní ewọ́ lóhùn rẹ̀. Àǹtí, àǹtí, ẹ wọ ẹ dìde jọ. Ṣé wọ́n sùn ni? Àǹtí.
Ṣé wọ́n rí bọ́ yẹn ṣe ni?
Òkè àná yín mọ́, ẹ dìde. Àǹtí. Ṣé kò ń ṣe pé àǹtí yìí ti sọdá? Àǹtí ti lọ.
Ah! Ẹ kó bá mi pọ̀, ẹ ti kó bá mi. Bá ti mọ kí n máa lọ bí tí mo fẹ́ lọ lánàá o. Lórí ìsìnbá iṣẹ́ wọ̀ kọ́lé ẹ̀rọ mi báyìí à. Make it snappy now.
Nẹ́tíwọ́kì wa.
Sún báyìí, sún báyìí, ó ṣe é ṣe bí ọmọdé báyìí, sún. Ah!
Ní sùúrù.
Ìyẹn ò ṣe problem, màá wá. Ta ló ń pè é?
Ọ̀gá mi ló ń pè mí yìí o.
Ọ̀gá ẹ̀ jọ gbé, bóyá ó ní kó ní information tó fẹ́ fún ẹ nípa case tó wà nílẹ̀ ìjọ.
Wọ́n ti nídìí mi lọ́fíìsì yẹn, jẹ́ kí n tètè máa lọ.
Jọ wo anything tẹ́ bá lè ṣe sí jọ. Woman inú tiẹ̀ jẹ́ mi lógún jù nígbà tí mọ́tò yẹn máa wá máa gbà, kò sí problem bọ́ jọ o.
Hello, hello, Tọ́lá ní hello.
Hello. Kí ló dé tó ń pariwo? Kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù pé kí n farabalẹ̀. Hello, ṣó ń gbọ́ nǹkan wá má sọ mi gbọ́dọ̀ Fẹ́mi ló wà o. Ẹ́
Mo wà lọ́fíìsì Fẹ́mi náà, kí ló dé?
Wo, wàhálà ti wà o, wàhálà ti wà o. Ṣó máa ti gbogbo wá sọ́dọ̀ mi, sílé ọ̀dọ̀ mi? Ẹ ó dàbí ẹni pé àǹtí ẹ ó ti kú, jẹ́ kó yẹ kó ti kú à.
Ẹ́
Wo, ó ti kú ni, ó ti kú, ó ti kú. Èyí tó lọ́ní tètè máa bọ̀. Ah, wàhálà ti ṣẹlẹ̀. Ah!
Níbo lẹ wà? Ok, mo ti bọ̀, mo ti bọ̀, mo ti bọ̀, mo ti bọ̀, mo ti bọ̀.
Ó ṣe a máa expect ẹ. Kí ló sọ? Kí ló sọ? Ó ní òun ti ń bọ̀ sí, ó dà pé ó sọ pé òun wà lọ́dọ̀ Fẹ́mi, bọ̀ mo ti ní kó máa bọ̀ sí.
Kí ló dé tẹ́ fẹ́ rán mi lẹ́wọ̀n?
Ah!
Kí ló dé tẹ́ fẹ́ rán mi lẹ́wọ̀n?
Gbogbo ẹnu òṣì lọ, ṣé ìwọ nìkan ló ń lọ ni?
Good morning.
Sir.
Báwo ni? Ẹ kúṣẹ́.
Morning, sir.
Oh, morning, how are you?
I'm fine.
Ẹ pẹ̀lẹ́, kúṣẹ́. I'm going to the office.
Hold it now.
Ẹ yáṣẹ́.
Before you go, ma, kí lẹ nínú car ma?
What an insult. Kí ló dé tó ń bi mí kí ni mo ní nínú káà mi? Kí ló kàn ẹ́ pẹ̀lú nǹkan tí mo ní nínú káà mi? Anyway, mi ò ní anything nínú káà.
Ẹ má bínú ma, order from above ni. Àwọn ní even kí AIG kọjá ń bì, I gbọ́dọ̀ stop ká dẹ̀ search mọ́tò yìí.
Ṣó wà okay ṣá? Do you know who you are talking to?
Sorry.
Ọ̀gá ẹ̀ ló ń bẹ̀ sọ̀rọ̀ náà, fárí balẹ̀.
Kí ló ń ṣe ìbọn ìdì náà?
Madam, you are under arrest, ma.
For what? Are you insane?
Who is this woman?
No, wọ́n relax ni, big sister wa ni wọ́n.
Àǹtí ẹ̀ ni náà.
Àǹtí mi nìyẹn, à ń bọ̀ láti hospital ni.
Hospital.
Ẹ.
I see, ó ti yé mi. Madam, get down.
Kí ló ń ṣe ẹ̀yin boys yìí náà?
You are under arrest. Now, get down.
Ṣé wọ́n ṣe gbẹ́lẹ̀ ìsọ̀rọ̀?
Officer, get inside the car.
For what?
Get down.
Take it easy.
Get down.
Take it easy.
Get down. Get down. Get down.
Ọ̀rẹ́ ọ̀gá ẹ̀ ni mo jẹ́, just take it easy.
Get down.
Just take it easy.
Just take it cool with me, okay? Ní sùúrù, farabalẹ̀. Ó bọ̀ yìí sílẹ̀.
Go!
Ó yẹ ẹ̀jẹ̀ ìfọwọ́ ẹ̀jẹ̀. Ojú ìbọn yẹn wọlé, my friend. Kí ló ń ṣe é tó ń pariwo bí ajá báyìí?
Ṣé mi ni mò ń pariwo bí ajá? Àdán lọ.
Just take it easy. Ọlọ́gá yín mo jẹ́.
You are under arrest now.
Kí ló ń ṣe?
Ẹ jí woman yẹn.
Kí n jí woman yẹn? Mo lè lo gbogbo ìgbésí ayé ẹ̀ tó kù nínú ẹ̀wọ̀n pẹ̀lú nǹkan tó
I don't bloody care. I'm doing my job. Who is this woman and what happened to her?
What happened to her? Mo sọ fún yín pé mò ń gbé àǹtí mi bọ̀ láti hospital, wọ́n sùn. Ó sọ fún mi pé what happened to her?
Wake her up. Mo ní láti bá wọn sọ̀rọ̀. Ẹ jí wọn.
Lẹ́ni tó ti fún lábẹ́rẹ́ oorun.
Wọ́n ti fún lábẹ́rẹ́ oorun. Go to the station, don't worry, you'll get there. Àwọn ọ̀gá máa jí wọn. Wọ́n á ti jí wọn tó nígbà.
Ó dàbẹ̀ ni pé o fẹ́ lo gbogbo ìtókùnú gbèsè ayé ẹnu ẹ̀wọ̀n mi.
I don't bloody care. I'm doing my job. I'm serving my father's land. Move. Drive!
Tí ẹ kọjú ìbọn yẹn wálé náà.
You shut down your dirty trap. Move, madam. Move!
Sir, ẹ jọ̀ọ́, ẹ ní ju 5 minutes lọ.
Ọmọtọ́lá ni, wo bí tó bá gbogbo ìgbésí ayé ẹ̀ dé. Ìwọ tó jẹ́ pé respected police officer ni ẹ́, tó mọṣẹ́ ibi iṣẹ́, táwọn èèyàn mọ̀ pé ó mọṣẹ́ ẹ̀, ó wá lọ ṣe nǹkan tó wà illegal, ó lọ fi ọwọ́ agbára lọ múyàn tó jẹ́ pé kò ṣẹ́ ẹ́, kò sí nǹkan tó fi ṣe ẹ́. Ìwọ náà dẹ̀ mọ̀ bí mo ṣe rí pé mo wà very very straightforward, kì í ṣe pé bí mo jẹ́ èèyàn kan tó ń kóbìnrin. Nǹkan tó ṣe yìí, in fact, ó disappoint mi gan o. Báwo ni ṣe fẹ́ kí n máa ṣe feel lójú àwọn ọ̀rẹ́ mi pé ìyàwó tí mo fẹ́ fẹ́ ó wà nínú ẹ̀wọ̀n? Ọmọtọ́lá, ó disappoint mi o.
Fẹ́mi, mi lọ́wọ́ agbára.
Ọwọ́ agbára ló lò, ọwọ́ agbára ló lò. Ó lè tún wá ń parọ́ fún mi, ó wá ń parọ́ fún mi pé kì í ṣe wọ́n ló ṣiṣẹ́ ẹ̀. Ọwọ́ agbára ló lò, nǹkan tó ṣe kó kù díẹ̀ káàtó. Ọmọtọ́lá ló kù díẹ̀ káàtó.
Fẹ́mi, ẹjọ́ mi kọ́. Èmi náà mọ̀ bóyá jẹ́. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mi lọ́wọ́ agbára, Fẹ́mi. Ìfẹ́ ló ń dà mí.
Èló kì í ṣe ìfẹ́? This is not love. Èló kì í ṣe ìfẹ́? Kí ló ń sọ fún mi? Irú ìfẹ́ wo ló ń sọ fún mi? Ah, pẹ̀lú gbogbo plan tàjọ ní pé, oh, okay o, a máa start life wa o, ó wá níbi tó bá ìgbésí ayé ẹ̀ dé. This is not love. Ọmọtọ́lá, ó dùn mí gan o. In fact, mi tiẹ̀ mọ̀ bí tó yẹ kí n ti bẹ̀rẹ̀. I don't even know where to start from now.
Fẹ́mi, I know what I'm saying. Ìfẹ́ ló ń dà mí láàmú, ìfẹ́ ló ń dà mí lórí rú.
This is not love, Ọmọtọ́lá ní.
Èmi kọ́.
Èmi ò kì í ṣe ìfẹ́.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Time up. Yes, ma. Ẹ wá máa lọ wá. Yes, ma.
Ẹjọ́ tó yẹ ló jí kí n bá sọ̀rọ̀ díẹ̀ sí i.
Ah, ìnáwó ọ̀pọ̀lẹ̀ tí máa sọ ẹgbẹ́ báyìí mọ́.
Ọlọ́wọ́ agbára ẹ̀ rọra ṣe, alágbára yóò rẹ̀ ṣe pẹ̀lẹ́. Ajúnilẹ̀ fẹ̀sọ̀ jáyé, ajúnilẹ̀ fẹ̀sọ̀ ṣe, ajúnilẹ̀ fẹ̀sọ̀ ṣe. Ìgbà kan ò ló lè ayé gbó. Ajúnilẹ̀ fẹ̀sọ̀ ṣe, ilé ayé yìí yóò gbẹ̀gẹ́, bó jẹ́ ilẹ̀ lónìí. Ayé ajúnilẹ̀ fẹ̀sọ̀ ṣe, ajúnilẹ̀ fẹ̀sọ̀ ṣe, ìgbà kan ò ló lè ayé gbó. Ajúnilẹ̀ fẹ̀sọ̀ ṣe, ilé ayé yìí yóò gbẹ̀gẹ́, bó jẹ́ ilẹ̀ lónìí, ẹlòmíràn bọ̀ wá lọ́la. Bó jẹ́ owó ló ń gùn ọ́, àwọn olówó àná dà ó, bó jẹ́ polongo ọ́, àwọn sáṣegbé láyé. Àṣepamọ́ máa ló máa wà o. Ọlọ́wọ́ agbára ẹ rọra ṣe, alágbára yóò rẹ̀ ṣe pẹ̀lẹ́. Ajúnilẹ̀ fẹ̀sọ̀ jáyé, ajúnilẹ̀ fẹ̀sọ̀ ṣe, ajúnilẹ̀ fẹ̀sọ̀ ṣe. Ìgbà kan ò ló lè ayé gbó. Alágbára gàlè ilé ayé, ọlọ́wọ́ agbára tí kò lè rò, tẹ́ ń fipò balẹ̀ ayé jẹ́, agbára ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀, ẹ̀san wá ké o, ẹ ò lè mú jẹ. Ará mi, ẹ gbà mí, ẹ Ajínigbá ẹ̀fẹ̀ sọ ṣe ìgbà kan ò ló lè ayé gbó. Kò sẹ́dá tó fẹ́ sọ ṣe ìgbà kan ò ló lè ayé gbó. Kò sẹ́dá tó mọ̀lá o.